Mi ò tọ́nà bí. At least mi ò tiẹ̀ gbé nǹkan kan, ṣáà ń gbé díẹ̀díẹ̀.
Jẹ́ agbérí ìwóyà. Eriwoya, ayago ayatọ́ eriwoya. Ẹ jẹ́ agbérí ìwóyà. Eriwoya, ayago ayatọ́ eriwoya. Tí n bá ní eriwoya. Eriwoya, ayago ayatọ́ eriwoya. Ìtumọ̀ eriwoya. Eriwoya, ayago ayatọ́ eriwoya. Òun ni ẹ tẹ́ tí ẹ gbọ́ mi. Eriwoya, ayago ayatọ́ eriwoya. Òyìnbó ní listen clearly. Eriwoya, ayago ayatọ́ eriwoya. Ẹ jẹ́ afárá balẹ̀. Eriwoya, ayago ayatọ́ eriwoya. Ọkùnrin eriwoya.
Ẹ káàbọ̀ o.
Obìnrin eriwoya.
Ẹ ṣeun o, bàbá Mọ́rẹ́níkejì.
Eriwoya.
Thank you so much.
Àgbààgbà eriwoya. Ẹni bá gbérí ìwóyà. Ìyẹn àríjẹ́rí mú. Kárí bá ti ṣe. Àwa arọ́ náà gbégbá. Gbogbo ẹni gbérí ìwóyà. Ọmọ ẹ ò níyàn kú. Aya ẹ ò níyàn kú.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jẹ́ àníyàn kú. Ẹ jẹ́ akérí ìwóyà èrìwòyà àyàgbò àyàtọ̀ èrìwòyà. Hmm? Ẹ bá mi máa pín tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa o, èmi náà ń pín lọ́wọ́ ni mò ń bọ̀. Àfọmọ́ yóò lè fa o.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́bò rí egungun àtàlà ní ṣẹ́bò rí òrùlé. Adé afúnràn yí ẹ̀lùjù tí ó lálàlà tí ó fẹ́ gbà á dirí.
Ìran jẹ́ òde òyìnbí ẹlùjù.
Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà.
Ò igi ẹ̀lùjù.
Àfọmọ́ yóò lè fa o.
Àfọmọ́ yóò lè bá. Àfọmọ́ yóò lè bá o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mi sọ̀pọ̀tì ara mi báyìí. Àfọmọ́ yóò lè fa.
Orí bá ti kúrò ní àyà o.
Ẹ̀mí àgbọ̀ mi ẹ̀ ẹ̀yin èèyàn o. Orin Ifá ti kúrò ní yẹ̀yẹ́.
Ẹ̀mí àgbọ̀ mi ẹ̀.
Ẹ̀yin èèyàn o. Tó bá jẹ́ ká ṣe eré Ifá.
Ọ̀gá mi bá nìyí.
Ọ̀ṣẹ́ àwòkọ.
Tó bá jẹ́ ká ṣe
Ṣé mi ò lọ píkì lè ṣe?
Ọ̀gá ní bá nìyí. Ọ̀ṣẹ́ àwòkọ́. Orin Ifá tó gbẹ́jú owó.
Tí kì í ṣe porin màmá rí máa kọ́ o.
Orin Ifá tó gbẹ́jú owó.
Ẹ bá mi máa pín o, bẹ́ ṣe darapọ̀ mọ́ mi, ẹ jọ̀ọ́ o. Ah. Ẹ ṣeun o, bàbá Sunday Oyèbánjọ, àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè.
Kò lè bá wa kọ́.
Èé kò lè bá wa kọ́ o. Èé bàbá wa Rahim Yusuf, ogbó atọ́ o, àsúrè wòrìwò fún. Ẹ message mi, bàbá mi Mọ́rẹ́níkejì, mo máa send ẹ̀ sí yín sà. Ẹ message mi lórí WhatsApp.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ music ọ̀hún, gbogbo àwọn tó fẹ́ náà ni mò ń send ẹ̀ sí. Àfọmọ tó ń yọ nílé Ifá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ jẹ́ ká sáré ṣe kí ni, ká sáré júbà, torí pé ewúrẹ́ tó wọlé tí ò kágò òun ló ń dẹran àmúso, àgùntàn tó ń wọlé tí ò kágò òun ló ń dẹran àmújẹyán. Kémi má bàa dẹran àmúso, kí má bàa dohun àmújẹyán. Ẹ jẹ́ kí n kágò kí n tó wọlé. Kábíyèsí rẹ Olódùmarè, kábíyèsí rẹ Ọlọ́run ọba, kábíyèsí rẹ Ọlọ́run ọba, Ọlọ́run mojúbà rẹ Ọlọ́run Olódùmarè. Ìwọ lọba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé káàfàtà. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ti ń sọ̀rọ̀ tí ò bá ti fi tolódùmarè síwájú, irọ́ pátápátá gbà ni wọ́n fẹ́ pa. Ìbà rẹ Olódùmarè, mo fẹ́ wọnú agbami ètò lọ, jẹ́ kó jú mi sọ, jẹ́ kó jú mi ṣe. Kábíyèsí rẹ Olódùmarè lẹ́ẹ̀kan sí, jẹ́ kójú mi sọ, jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní hun mọ́, ìbà ò gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Mojúbà, mojúbà, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ kóòtù òjíire, gbogbo ọrẹ ayé, gbogbo ọṣẹ ayé pátápátá, ìbà yín ni mo ṣe. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúbọ̀nà pátápátá, ìbà gbogbo ẹ̀yin adáṣọ mámúró, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí pé kí ni àdáṣe ní hun mọ́, ìbà ò gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Mojúbà ìyámọ̀pó, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó tó dorí kodò tí ò ṣẹ̀jẹ̀. Mojúbà, mojúbà ìyámọ̀pó tó dorí kodò tí ò ṣomi, tí ò ṣoje. Gbogbo lákìrìbọ̀tò aláìlójú awẹ́ pátápátá, gbogbo ṣokóṣòbò pátápátá, ìbà ni mo ṣe, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, torí pé kí ni àdáṣe ní ọmọ, ìbà ò gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Mojúbà ọ̀rọ̀ Ilé-Ifẹ̀, ọ̀rọ̀ inú afẹ́fẹ́, ọ̀rọ̀ inú omi, ọ̀rọ̀ inú igi, gbogbo yín pátápátá mojúbà yín. Gbogbo òrìṣà yìí tí à ń péjú bọ ní gbogbo àgbáńlá ayé pátápátá, ìbà ni mo ṣe. Gbogbo òrìṣà yìí tí à ń péjú bọ ní gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè, ìbà ni mo ṣe. Ìbà ọ̀wọ̀ tí a fi kọ́kọ́ tún ilẹ̀ ṣe tó mọ́ tekéteké ní gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè. Ìbà ọkọ́ tí a fi kọ́kọ́ ro ilẹ̀ gbogbo ní gbogbo ilẹ̀kílẹ̀ ní gbogbo ilẹ̀ kóòtù òjìrè, ìbà ni mo ṣe. Ìbà àdá èyí tí a fi kọ́kọ́ yẹ̀nà ní gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè, ìbà ni mo ṣe. Ọ̀wọ̀ èyí tá a fi túnlẹ̀ ṣe ní gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè, ìbà ni mo ṣe. Jẹ́ kójú mi sọ, jẹ́ kójú mi ṣe, torí wípé kí ni àdáṣe ní ohun mọ, ìbà gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Mojúbà ẹ̀yin tó láyé o, mojúbà gbogbo babaláwo, mojúbà gbogbo oníṣègùn, gbogbo adáhunṣe, gbogbo jagunjagun, gbogbo ọlọ́dẹ, gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa nínú ìṣẹ̀ṣe pátápátá ní gbogbo ibikíbi pátá ni mojúbà yín. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, torí pé kí ni àdáṣe ní ohun mọ, ìbà ò gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Àfẹ́yí tí mo bá dáṣe báyìí ni kóró má ṣàì gbà. Mojúbà ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, alágogo idẹ, ẹ̀yin ìyá mi àfínjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko, ìyá mi Ajíbọ́lá ọmọ Ẹ̀dán, ìbà ni mo ṣe o. Ọ̀rọ̀ gbénú lédì kún yùmùyùmù, ìyá mi, ìbà ni mo ṣe. Mojúbà ẹ̀yin ìyá mi olójú arẹmọ, ẹlẹ́yìn arẹmọ, alápá arẹmọ, ọlọ́mú arẹmọ, olórí arẹmọ, gbogbo ara kìkì arẹmọ nìyá. Ìbà yín ni mo ṣe, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, torí pé kí ni àdáṣe ní ihun mọ, ìbà ò gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Mo fẹ́ wọnú agbami ètò lọ, mò ń júbà yín, mò ń pè yín, ẹ wá jẹ́ mi ní ìwò tèmi. Mo júbà yín lẹ́ẹ̀kan sí ẹ̀yin ìyá mi. Mo ní èmi Òṣàtọ́lá Abímbọ́lá, mo lẹ́yìn lolókìkí àárọ̀, ẹ̀yin lolókìkí ọ̀sán, ẹ̀yin lolókìkí ìrọ̀lẹ́, ẹ̀yin lolókìkí ìyálẹ̀ta, ẹ̀yin lolókìkí gbogbo ọjọ́, gbogbo ìgbàkígbà. Tó bá wọ ẹyẹ yín ló lè fò tí ò ní forí sọgi láíláí, torí wípé ìwọ ni. Gbogbo ayé ló mọ̀ yín sí olókìkí òru. Èmi ní gbogbo olókìkí gbogbo ìgbàkígbà tó bá wù yín ni yín. Ẹ má gbàgbé ẹ̀yin ìyá, ẹ̀yin lẹ sọ wípé asín ni mí. Mo ní kí ló dé? Ẹ ní kí n má bàa dẹrùn àlàjẹ lọ́wọ́ oṣúkóṣó ni. Ẹ pé nígbà mìíràn kí n máa di ọ̀gá. Mo ní kí ló fà á? Ẹ ní kí n má bàa dẹrùn àásè lọ́bẹ̀ ni. Ẹ̀yin náà lẹ jẹ́ kó yé mi wípé tí wọ́n bá ti ń má kéré, tí ò bá ti jọ kọ̀ǹkọ̀, wọ́n máa ń jùlẹ̀, nítorí pé kí ni àgbéjùlẹ̀ báyìí ni wọ́n ń gbégi eléra. Mojúbà yín lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, mojúbà yín, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Ẹ̀yin tẹ́ ò tún máa wò mí nígbà tí n bá tún ṣe tán, mo tún ti júbà yín o. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Ìbà gbogbo ẹ̀yin alálẹ̀ ìlú Ìkẹ́nnẹ́ pátápátá lápapọ̀, ìbà ni mo ṣe o. Torí ọ̀rọ̀ ìlú Ìkẹ́nnẹ́ ni mo wá sọ báyìí lénìí. Mo kí gbogbo wa bá ṣe ń darapọ̀ mọ́ ètò yìí. Tó bá ti ń darapọ̀ mọ́ mi, tó ò bá tí ì pín, o ò nífẹ̀ẹ́ mi ni o. Tó ò bá tún wá nífẹ̀ẹ́ mi, ó yẹ kó o nífẹ̀ẹ́ ètò, torí wípé kí ni, tá a bá ti ẹ̀dá ọlọ́rọ̀ nù, a ṣáà lè da ọ̀rọ̀ nù náà. Bẹ́ẹ̀ bú mi jù bẹ́ẹ̀ lọ náà, ẹ ṣáà mọ̀ wípé ẹ̀yin àgbààgbà náà lẹ máa ń sọ wípé ọ̀rọ̀ kéékèèké kan máa ń wà nínú aṣiwèrè. Torí orúkọ tẹ́ ẹ̀ ń pè wá náà nìyẹn, àwa náà ò dẹ̀ mind. A ní kẹ́ ẹ bá mi pín kó délé kó dóko.
Kó dódò, kó dọ́nà, kó dé gbogbo ibikíbi tó yẹ kó dé. Pàápàá jùlọ kó kan àwọn àgbààgbà ìlú Ìkẹ́nnẹ́ lára àti gbogbo àwọn àgbáríjọ ilẹ̀ káàárọ̀ òjìrì, àgbààgbà tó wà ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrì, bóyá wọ́n jólóyè, bóyá wọn ò jólóyè, bóyá wọ́n jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ìlú, bóyá wọn ò jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ìlú, kó kàn wọ́n lára. Torí wípé kí ni? Abiyamọ ò kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta ti èrè. Etí èrè ní tèkúté ilé. Èmi ọmọ wọn náà ni mò ń pè wọ́n, àwa láà tó bá wọn sọ. Bẹ́ẹ̀ ni, torí wípé irú ipò táwa náà wà yìí, tá jẹ́ ọmọ wọn lénìí, irú ipò táwọn wà lénìí, àwa ti wà ń bẹ̀ rí. Ṣé mọ̀ wípé nínú ìṣẹ̀ṣe wa, a kì í kú. A máa ń ṣe kí ni? A máa lọ ń pààrọ̀ àwọ̀ wa ni. Àwa tá a ṣayé nígbà kan náà rí, tá a lọ, tá a tún padà wá, tá a fi ilẹ̀ lé wọn lọ́wọ́. Òun la ṣe máa ń sọ wípé tá a bá ti ń lanu tá à ń sọ̀rọ̀, kì í ṣàwa là ń sọ̀rọ̀. Bàbá mi Táíwò Bánúsọ, mo rí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pín, mi ò tí ì rí o. Bàbá Táíwò Bánúsọ, wọn ò pín. Ẹ nífẹ̀ẹ́ ètò. Ìyá mi Bíkú Ògúnṣẹ́, káàbọ̀ tẹ wọlé. Bàbá mi Adé ọmọ ọba, mi tí ì rí kẹ́ pín. Mi ò rí gbogbo àwọn tó ń comment, gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi. Ẹ kàn máa ń comment ní, ẹ̀ kì í pín. Ìyá mi Margaret, Margaret, love you so much. Ìyá wa, bàbá wa Mọ́rẹ́níkejì Abíọ́dún Káyọ̀dé, ẹ lè send message sí mi. Mo ti kọ nọ́mbà mi lẹ́ẹ̀kan yẹn, but mi ò lérò pé mo ní àǹfààní láti máa pin comment, but mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ní nọ́mbà mi. Tẹ́ ẹ̀ bá wà ní, tẹ́ bá ti lọ sórí page mi, Fẹ́mi Babalọ́lá, ẹ káàbọ̀. So tẹ́ bá ti lọ sórí page mi, ẹ máa rí nọ́mbà mi níbẹ̀. Ọ̀rọ̀ Ìkẹ́nnẹ́ ni mo wá sọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ wá ń fi ń ránṣẹ́ sí mi. Tí ó dáa bẹ́ẹ̀. Bàbá mi Abíọ́dún Abbey, ẹ káàbọ̀ sà, ẹ kújọ́ mẹ́ta. Ẹ má bínú gbogbo ẹ̀yin èèyàn mi pé ó di tírátíra báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà nílẹ̀ tí mò ń ṣe. A máa ṣe tírátíra bẹ́ẹ̀. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà kúkú ti mọ̀ mí tẹ́lẹ̀ pé ẹ rí mi fúngbà sáà kan, ẹ tún rí mi fúngbà sáà kan, bó ṣe máa ń rí nìyẹn. Fún èèyàn tó bá tún ní nǹkan míì tó tún ṣe lọ́wọ́. Láyọ̀ la máa gbúròó wa, ara wa láṣẹ Èdùmàrè. Bàbá mi Ọmọníyì Olúṣọlá, ẹ ṣeun. Bàbá wa Abíọ́dún Abbey, bàbá mi Àkànní Ìdòwú. Thank you so much. Thank you, bàbá mi Táíwò Bánúsọ. Mo jẹ́rìí yín, mo kàn tún rán yín létí pé àdádì mi, kí ló ṣẹlẹ̀ náà? Dádì mi, ẹ̀yin ni dádì wa láti tipẹ́tipẹ́, 19 foróńgbòmù gàrí lẹ ti ń bá wa wà. Ṣó tí wàá dákẹ́ má wàá pín ṣó wa ni? Ẹ ṣeun gidi gan. Thank you so much. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pín pátápátá, ọwọ́ yẹn ẹ̀ ní fi ṣe, ẹ̀ ní fi gbé ohun rí ohun gbé sọnù bí ò ṣe ibi ọmọ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pín náà, tẹ́ kàn sí nífẹ̀ẹ́ wa, tẹ́ kàn sí ń wò wá náà tó, gbogbo wa náà là kúkú ní ṣe kíni, láàní fi rí ohun gbé sọnù, ọwọ́ náà là fi ní rí ohun fi rí ohun gbé sọnù bí ò ṣe ibi ọmọ. Ẹ jẹ́ ká lọ straight to the point. Lórí ọ̀rọ̀ Ìkẹ́nnẹ́ yìí náà ni. Ẹ̀yin fans mi, kí ló ń ṣẹlẹ̀? Ẹ wá ń send oríṣiríṣi sí mi. Ẹ ń send ẹ̀ sí mi. Ẹ ń send ẹ̀ sí mi pé kí n máa wo fídíò yìí o. Ṣé bọ́mọ Ìkẹ́nnẹ́ ni mí? Èmi tí mo sọ̀rọ̀ tìlú onílùú, ṣé báwo ni mi ṣe ní sọ̀rọ̀ ìlú tèmi? Tí mi bá rí nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa, ẹ̀yin náà létí ọba. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin ló ti etí ọba nílé, etí ọba lóko. Wọ́n ní etí ọba nílé, etí ọba lóko. Ẹ̀yin àgbààgbà tó tó ṣe bí òwe lọ́dọ̀ yín. Ẹlẹ́èyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀ kì í jẹ́ kí etí wa di sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Torí nígbà mìíràn àwa gan current tó yín. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń lọ síbí náà lẹ́ ń lọ sọ́hùn, lẹ́ ń try láti wà current pẹ̀lú gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀. And bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀ dẹ̀ ń carry àwa náà along. Bàbá mi Akínyẹmí Adéwálé, thank you so much. Thank you for joining. Ẹ má gbàgbé àti máa pè. Now, wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ ní ìlú Ìkẹ́nnẹ́. Bàbá Oríyọmí Hamzat, wọ́n lọ síbẹ̀. Ìpè kan wá gbà wọ́n, wọ́n pè wọ́n láti ìlú Ìkẹ́nnẹ́ pé kán wá gba àwọn àgbààgbà tó wà ńbẹ̀, pé kán wá gba àwọn, kí wọ́n wá gba àwọn lọ́wọ́ tani? Lọ́wọ́ Gẹ́rígọ́rùn, ẹni tí wọ́n bá orí èèyàn lọ́wọ́ ẹ̀, tí wọ́n dẹ̀ mú, tí gbogbo aráàlú ké gbàjarè. Bó lọ sẹ́wọ̀n bí ò lọ sẹ́wọ̀n, mò ń gbọ́ sórí yẹn lọ. Mo wá ní, mo ní a lot tí mò ń ṣe, but máa fi ṣètò. Ẹni yẹn máa dé báyìí Láti ẹ̀wọ̀n, láti prison, láti àhámọ́, láti ìtìmọ́lé, àbí wọ́n kàn fi ṣe táyé ṣe ní ìlú Ìkẹ́nnẹ́. Wọ́n wá fi ṣe wọ́n fi joyè táyé ṣe ní ìlú Ìkẹ́nnẹ́. Ṣé rí i, ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ àwọn àgbààgbà ìlú Ìkẹ́nnẹ́ dé stage kan ni mo wò pé ó yẹ kí n sọ̀rọ̀ lórí ètò yìí. Torí ẹ̀yin bàbá wa, ṣe mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ òun lèmi máa ń sọ lórí ètò yìí. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀kẹ̀rẹ́ sí ẹ̀yin àgbààgbà ilẹ̀ kóòtù òjìrè, ìwọ ni ẹ kì í fẹ́ gbọ́, ẹ kì í fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ẹ fẹ́ kí àtúnṣe ó dé bá nǹkan tí ó ń jẹ yín lọ́kàn yẹn. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ yẹn èèwọ̀ yín ni. Torí ẹ̀ ni mo ṣe máa fẹ́ ẹnikẹ́ni tó bá ń wo ètò yìí, tó bá súnmọ́ àwọn àgbààgbà tí wọ́n wà nílùú Ìkẹ́nnẹ́, pàápàá jùlọ àwọn tí wọ́n wà nínú fọ́nrán yìí, tí ẹ bá lè bá mi gbé fún wọn, kí wọ́n ti ọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ ẹnu mi nìkan wò, kó má wò pé ọmọ jákujàku, ẹ mọ̀ pé bá ṣe ń porúkọ mi nìyẹn, mi ò dẹ̀ care. Ṣùgbọ́n lójú àwọn kan á ṣe ọmọ jákujàku, wọ́n mọ̀ wípé ọmọ tó dáńtọ́ ni wá. Ẹni bá nírú wa, ó rí nǹkan ní. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí.
Ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ o, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n mo lẹ́jọ́ tí mo fẹ́ rò. Ẹ ṣí àì gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ẹ wẹ́fọ wẹ́fọ àbí ẹ ṣí àì. Ọ̀rọ̀ ìpínlẹ̀ Ògùn yìí mọ̀ lágbára. Oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ tẹ́ bá gbọ́ Tẹ́ bá gbọ́ ilé Ògùn ni ṣé bí ó ṣe wá máa lọ rèé lógùn?
Ó yá, ẹ gbé síbẹ̀. Ẹ jẹ́ á gbọ́.
Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn, Igbó Ìjẹ̀bú, ẹ gbà á, ó yá, ẹ máa ṣí àì ẹ. Oríyọmí lòun ti dé sí yín lọ́rùn.
Ó yá.
Ṣùgbọ́n nígbà tí mo rí bàbá, mo wá ní ṣé wọ́n ṣọ̀ pé lódodo gbogbo Ìkẹ́nnẹ́ wọ́n wá wọ́n mọ̀ sí tí wọ́n wá sọ yìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ìkẹ́nnẹ́ faramọ́ tẹ̀ ń sọ yìí, wọ́n ní bẹ́ẹ̀ ni. Nǹkan kékeré ni lọ́dọ̀ tèmi. Wọ́n ní akáyọ̀ ọjọ́ gẹ̀dẹ̀ ó ní kí ló ń wá nígbà tí wọ́n bá yan odidi ìlú jẹ, èèyàn kan ló ń lágbára ju òfin lọ. Òfin méjì ni o, òfin ìṣẹ̀dálẹ̀ ìlú.
Ṣé wo ẹ ti rí at least bí mo ṣe ti gbé kinní yẹn sókè, wọ́n ti ṣó àwọn bàbá àtàwọn ìyá tó jókòó.
Ìní
Ẹ rí pé àgbàlagbà ni wọ́n. You know, I like to call a spade a spade when I speak. Ẹ rántí ètò kan tí mo ṣe tí mo sọ wípé táà màámi ló ń pè yìí, wọn mọ̀ pé mo wà lórí ètò. Ẹ jẹ́ kí n sọ fún wọn. Màámi, mo wà lórí ètò.
Ẹ máa ti múra bó lẹ́ ń lọ.
Mo wà lórí ètò. Ẹ káàsán mà. Ṣé mo lè pè yín tí bá ṣe tán? Mo wà lórí ètò báyìí, ẹ wò.
Ó ti jẹ́ kí n gbé kúrò ní ìmọ̀.
Ẹ dàbọ̀ màámi. Wọn ò mọ̀ pé mo wà lórí ètò. Màá pè wọ́n tí n bá ṣe tán. I like to call a spade a spade. That is why tí mo fi ní ọ̀tá tó pọ̀. Àwọn ọ̀tá mi wọ́n pọ̀ gan. Tí n bá sọ wípé àwọn ọ̀tá mi wọ́n pọ̀ ju ìyanrìn òkun lọ, mi ò jayò pa, and I don't bloody care. In fact, mo sì ń ní wọn sí, and there is no end to how much I want to have. So long tó bá jẹ́ wípé òtítọ́ ọ̀rọ̀ ni. Ẹ rántí ètò kan tí mo ṣe tí mo sọ wípé àwọn wo la fẹ́ lọ sunkún bá? Àwọn tá fẹ́ lọ sunkún bá gan ń wá ẹni tí wọ́n máa sunkún lọ bá. Àwọn gan fẹ́ sunkún wá bá wa. Ẹ rántí ìgbà tí mo sọ̀rọ̀ tí mo sọ wípé ẹ̀yin àgbàlagbà ilẹ̀ káàárọ̀ òjìrè ni wọ́n máa kí tí ẹ ń ṣẹ̀yìn àgbààgbà sìn lọ́pọ̀lọpọ̀ yín. Ẹ wò ó, I don't know if èwo ni bàbá Mọ́rẹ́níkejì, ẹ háì fóònù yín. Can you hear me? Ṣé ẹ lè gbọ́ mi ṣá? Are you sure you can't hear me? Ẹ gbọ́, bàbá Mọ́rẹ́níkejì ní we can't hear you. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè gbọ́ mi? Kọ nọ́mbà mi lẹ́ǹkan yẹn, but mi ò lérò.
Tí mo sọ wípé ẹ̀yin àgbàlagbà ilẹ̀ káàárọ̀ òjì. Bàbá Báyọ̀ Ṣónẹ́yẹ, káàbọ̀. Ẹ gbọ́ṣẹ́ lè gbọ́ mi ṣá? Okay, we are good. Ẹ dẹ̀ ń bàbá Mọ́rẹ́níkejì, ẹ wo fóònù yín. Ẹ rántí gbà tí mo sọ wípé àwọn àgbààgbà kan, àwọn àgbààgbà láíláí, àwọn ni wọ́n máa ń pa òwe yẹn, torí àwọn òwe Yorùbá yẹn, àwọn àgbààgbà sìn wọn kì í follow òwe yẹn. Wọ́n máa ń sọ kinní kan pé gbàmígbàmí òye àgbà, ẹranko burúkú ń lé ní bọ̀ wá, kò yọdẹ, kò yẹ ọmọ ọdẹ gan, ká máa ní ọdẹ gangan fúnra ẹ̀. Mọ́rẹ́níkejì, you have problem with your phone, not me. You can see that everybody sọ wípé àwọn ń gbọ́ mi, so I would not like to be distracted. Pé gbàmígbàmí ìyẹn ò yẹ àgbàlagbà tó ti dàgbà dé stage kan. Ẹranko burúkú ó ń lé èèyàn bọ̀ wá, kò yẹ ọdẹ, kò yẹ ọmọ ọdẹ gan débi ọdẹ fúnra ẹ̀. Ṣùgbọ́n a ti wá bára wa ní stage tó yẹ wípé gbàjarì tẹ̀yìn àgbàlagbà ilẹ̀ káàárọ̀ òjíire gan ké ó ju tiwa lọ. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí tẹ̀ ń ké ó ju tiwa gan lọ. Àwa ọ̀dọ́ tá à ń sunkún, tá à ń pariwo, tá à ń sọ wípé ọjọ́ ọ̀la wa yìí ti ṣe mọ̀kùmọ̀kù, wọ́n ti ṣe báṣabàṣa, wọ́n ẹkún tiyín gan ju tiwa lọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà tá à ń pariwo Yorùbá Nation, tí wọ́n sọ wípé àwọn ọmọ yìí o, wọ́n ń sunkún lórí social media ni o, kí ló dé táwọn lọ bá wọn àgbàlagbà? Kí ló dé táwọn lọ bá wọn bá wọn ò lọ bá ìjòyè, wọn ò lọ bá wọn ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ìlú? Ẹ̀yin gan ní problem. Ẹ̀yin gan ò mọ bẹ́ ṣe fẹ́ ṣe problems tẹ́ni, torí kì í ṣe èèyàn kan, ó pile up fún yín ni. Àwọn ayé, àwọn àgbàlagbà ayé àtijọ́, òun ni òwe yẹn ń bá wí. Àwọn ni wọ́n pa òwe yẹn wípé kí ni ká ti gbọ́ at their age and with their experiences, kí wọ́n sọ wípé àwọn ní problems táwọn ò ní lè solve, táwọn máa máa sunkún síta láàrin ara wọn, because àwọn náà ni wọ́n pòwe tó ṣe bí òwe lọ́dọ̀ yín. Ṣe mọ̀ pé lówe lówe lèmi máa ń sọ ọ̀rọ̀ tèmi, so ẹ jọ̀ọ́, ẹ forgive me lórí ìyẹn, ẹ̀yin àgbààgbà wa. Àwọn náà ni wọ́n sọ wípé tí ẹ̀rù bá kan òkè, tó bá kan ilẹ̀, ó níbi táwọn máa gbé sí. Ẹ̀yin àgbàlagbà wa sìn, bàbá mi Fáṣẹ́gun Adédèjì, thank you for joining. Ẹ má gbàgbé àti pé màámi Sunshine mi, love you so much, mama. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ mi. Thank you for supporting me always. Àwọn ni wọ́n pa òwe yẹn, ṣùgbọ́n nísìn ẹ̀rù gan kò tí ì kan òkè, kò kan sàlẹ̀, ó wà láàrin méjì. Ẹ̀yin àgbààgbà wa ní ìsìn ní ilẹ̀ Yorùbá, ẹ mọ bí tẹ́ ẹ fẹ́ gbé sí mọ́. Ó ti di nǹkan míì mọ́ yín lọ́wọ́. You don't have any power láti ṣe anything. We are not rubbish, mi ò rubbish yín, but ẹ má misquote ọ̀rọ̀ mi, because tó bá yẹ pé ẹ kì í misquote ọ̀rọ̀ mi, ẹ̀yin àgbàlagbà wa nílẹ̀ káàrọ̀ òjìrì, most of you máa misquote ọ̀rọ̀. Tẹ́ ẹ bá kí misquote ọ̀rọ̀ mi, nínú ọ̀rọ̀ mi tí mò ń sọ yẹn lẹ ti máa máa rí solution, lẹ ti máa máa rí wípé you have to, ẹ ní láti ṣe kí ni, kẹ́ ẹ dìde bí àgbàlagbà, kẹ́ ẹ ṣe bí àgbà tí ṣe. Ṣùgbọ́n kàkà kẹ́ ẹ rí ìyẹn nínú ọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ ṣe máa pa mí lẹ máa máa wá, bẹ́ẹ̀ ṣe máa máa sọ̀rọ̀ burúkú sí mi lẹ máa máa wá, bẹ́ẹ̀ ṣe máa máa ní nǹkan burúkú nínú sí mi lẹ máa máa wá. Bínú mi ṣe ń bí yín lẹ máa máa ṣe, inú mi máa máa bí yín ṣùkẹ́ ni, torí òótọ́ ọ̀rọ̀ yẹn èèwọ̀ tiyín ni. Ẹ̀yin dẹ̀ fẹ́ solve problem, ẹ̀ sì fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Ìkọlẹ̀ fọwọ́ mú. Ṣé ẹ̀ mọ̀ ni? Ṣé ẹ̀ mọ̀ ni? Wọ́n ní bọ́mọ ẹni bá tó stage kan, ìyá àbí bàbá ló ń dà fún ni. Ṣùgbọ́n ẹ̀yin ò ń rọ́mọ bíi bàbá, ẹ̀ ń rí ọmọ bíi ìyá. Ẹ̀yin lẹ gbọ́n jù, ẹ̀yin lẹ mọ̀ jù, ẹ̀yin lẹ mọ̀ tán, lẹ gbọ́n tán, lẹ mọ̀ tán. Yet ẹ lè solve issue kankan. Tó bá dìbò lọ yà mí, Ṣe báwọn àgbàlagbà ayé àtijọ́ ló máa ń sọ tó tó ṣe bí òwe lọ́dọ̀ tiwọn, tí wọ́n máa ń sọ wípé ọmọdé gbọ́, àgbà gbọ́ ló fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ní ìsìn, ọmọdé ò gbọ́n mọ́ o, àgbà nìkan ló gbọ́n. Àgbà nìkan. Tọmọdé bá ti sọ̀rọ̀ báyìí, tó bá ti sọ̀rọ̀ ọlọ́pọlọ báyìí, kò ní respect ni. Tó bá ti sọ̀rọ̀ ọlọ́pọlọ báyìí, ọ̀rọ̀ àlùfàǹṣá ni. Tó bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ ọmọ tẹ́nìkan ò kọ́ ni. Tó bá ti sọ̀rọ̀ kékeré báyìí, àwọn yín lè bú àgbà ni. Ibi tẹ́ ẹ máa gbé sí nìyẹn láti fi avoid nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, láti fi avoid òdodo. Ta ló ń pè? Èmi ò mọ ẹni tó ń pè yẹn. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Oh, ìtí màámi pè lẹ́ǹkan ẹ ṣẹ̀ ń wọlé síbí, ẹ jẹ́ ń decline lórí bí. Láti fi avoid òdodo, ibi tẹ́ máa gbé sí nìyẹn pé ẹ ó yẹ kó sọ̀rọ̀, ṣùgbọ́n ṣé ó yẹ kó ṣe gbé kalẹ̀ nìyẹn? Irú àgbékalẹ̀ wo nìyẹn? Ẹ wo bó ṣe sọ̀rọ̀, ẹ wo bó ṣe kò present ara ẹ̀ rárá. Ọmọ òṣì yẹn, ọmọ kìíní kan yẹn, yet ẹ rí problem yẹn solve dọ́là o, ẹ rí issue yẹn solve. Ọ̀rọ̀ wa ń run yín nínú, ẹ fẹ́ gbọ́ tiwa torí wípé ẹ mọ̀dí bá a ṣe ń sọ fún yín báyìí ni. Tó bá jẹ́ wípé ẹ̀yin náà tó gbèsè ayé ní ètò tó dání, bóyá àbá wà more respectful láti gbélẹ̀, but ẹ ti bayé jẹ́. Ọmọ tó ń tòbú ẹ̀ jẹun, tó ń tòbú ẹ̀ fún ìyá ẹ̀ jẹ àti bàbá ẹ̀ jẹ, ìgbà wo ni òun ní wojú wọn? Irú òbí bẹ́ẹ̀ ò fail bí? Tírú òbí bẹ́ẹ̀ ò bá tiẹ̀ fail, àwọn tó pera wọn lágbààgbà láàrin ìlú tó yẹ kán to ìlú fúnrú ọmọ bẹ́ẹ̀ láti ní ọjọ́ ọ̀la, ṣé wọn ò fail? Irú respect wo nígbà tí ẹgbẹ́ bàbá bàbá ọmọ nǹkan tó bá ń bá sùn, ìgbà wo ni ò ní fọwọ́ gbá lórí? Láyé àtijọ́ tí ò sì rí bẹ́ẹ̀. Ẹ̀yin fẹ́ kí respect wà látẹnu ọmọ kékeré, bọ̀ ẹ̀yin kùnà láti ṣe kíni, láti ṣe bó ṣe tọ́. Ẹ máa gbọ́rọ̀ ẹnu àwọn àgbàlagbà ìlú Ìkẹ́nnẹ́. Ẹ rí bó ṣe kóra wọn jókòó. Mi ò disrespect wọn torí nǹkan tó máa ń sún mi inú ọ̀rọ̀ yín. Ẹ rí bó ṣe jókòó yẹn, gbogbo wọn àgbàlagbà ni wọ́n. Yes, with the look of things, bí èèyàn ṣe ń rí wọn lórí ìjókòó, àgbàlagbà ni wọ́n, àgbà oyè ni wọ́n. Ẹ́ gbàmígbàmí ò yàgbà, ẹranko burúkú ń lé ní bọ̀ wá ọ̀yọ́ ọmọdé débi bàbá ẹ̀. Ẹ jẹ́ á gbọ́.
Òfin ìjọba ìṣòfin ìlú ìní yóò kí ọba lẹ́yìn tí ó jẹ́ kọ́ba orí àṣẹ yẹn lò. Nígbà tí àti òfin ìṣẹ̀dálẹ̀ ìlú àtòfin ọba àòfin ìjọba tó sì wà lẹ́yìn èèyàn kan tí
È impossibile guadagnare mentre dormi, giusto?
Epo sun polówó yìí náà ni.
No, risposta.
Vai a guadagnare.
Tó sì wà lẹ́yìn èèyàn kan tí gbogbo ìlú wá wà lẹ́yìn òǹtọ̀ náà, tí èèyàn kan wá dìde tó ní irọ́ o, òun ọ̀sà òun kàn lágbára kan, èyí tó wá ṣe ìlú kan dáṣẹ̀ máa tan náà mọ́rànmọ́ ká tó máa wá kí kódà kọjá ní o Ìkẹ́nnẹ́. Anyway, ìgbà mi wà tó yẹ pé tó bá nìkan lè mọ́ ọmọ bí nǹkan tó ní ṣe tó wípé kò sí wọ́n ṣe máa sọ̀rọ̀ Odùduwà tí wọ́n ní sọ̀rọ̀ Ìkẹ́nnẹ́, kò sí wọ́n sì máa sọ̀rọ̀ Nàìjíríà lápapọ̀ tí wọ́n ò ní sọ̀rọ̀ Ìkẹ́nnẹ́. A sì bẹ̀rẹ̀ ètò kan nílé iṣẹ́ rédíò yìí ní ọjọ́ Monday.
Ṣé ẹ̀ ń gbọ́ dáadáa ṣá?
Mo ní Ìkẹ́nnẹ́ ìlú àbúrò mi náà, mo ní sẹ́ẹ̀tì bàbá wa Awólọ́wọ̀ náà, wọ́n ní náà ni ṣúgà já o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá wọlé lónìí àti wá béèrè pé ṣé Ìkẹ́nnẹ́ bàbá Awólọ́wọ̀ ni àbí ńkọ́, kò ṣeé ṣe mọ́. Kódà àwọn tí wọ́n wò wá lójú wò lọ́wọ́ ti mọ̀ pé Ìkẹ́nnẹ́ Awólọ́wọ̀ gan-an ni. Sọ́dọ̀ ẹ̀ lọ́wọ́ bá rí bẹ́ẹ̀ sí wọlé, ó mọ̀ pé Awólọ́wọ̀ wọlé láti bẹ̀rẹ̀ dópin, àtọkùnrin àtobìnrin. Báwo ni ìlú ṣe wá lè lágbára tó bá wọn? Téèyàn kan wà lágbára jùlọ. Kí ní bẹ lẹ́yìn òru tó rò bí?
Kéde èèyàn lọ, àbí? Ẹ já mú tọ̀hún ní agbára Ọlọ́run, àwọn mú tọ̀hún. Wọ́n jẹ́ federal ni o, wọ́n jẹ́ state ni o, á mú tọ̀hún. Ṣùgbọ́n nínú ìrìn àjò yín sà, abálọ́ ilẹ̀ ni wà, ǹjẹ́ ẹ̀ múlẹ̀? Nítorí pé ibẹ̀ nínú ẹ̀ tọ́ wá bí tí ń ṣiṣẹ́ fẹ́ni tẹ́ wá fẹjọ́ ẹ̀sùn o. Ọjọ́ yín lójú o pé kẹ́ ẹ tó délé, wọ́n ti gbọ́ tẹ́ ẹ bá wà o. Ọ̀rọ̀ tí ẹ bá ń jọ ẹ wọ́n ní.
Ṣé ẹ gbọ́ nǹkan tí Oríyọmí béèrè yẹn? Ó ní ǹjẹ́ ẹ múlẹ̀? Ṣé bí mùsùlùmí ni? Àbí kì í ṣe olóṣùkà? Àbí kò lọ sí Mọ́kà, kò lọ bá wọn lókùúta? Ó ní ǹjẹ́ ẹ múlẹ̀? Ṣé ẹ rí pé àbòsí pọ̀ fáwọn ọmọ kóòtù òjìrì? Ṣé pé àbòsí ni? Ó pọ̀ fún wa. Ǹjẹ́ ẹ múlẹ̀ lẹ́ni mùsùlùmí? Ẹ jẹ́ a máa gbọ́.
Ìgbà ọ̀rẹ́ òkú, ṣùgbọ́n ọ̀tá kan pọ̀ jù. Ibi tí wọ́n ti máa sọ pé ọ̀tá kan pọ̀ jù tó ibi tí wọ́n ti máa sọ pé ọ̀tá kan pọ̀ jù náà níbi tó jẹ́ pé àkúrà wa kò àpérà wa lọ́rẹ̀ẹ́. Àwa aláàjọ fẹ́ ṣe nǹkan ẹyọ kan, àwa gbàgbọ́ nínú gbogbo ara wa. Nínú ẹ̀ta wa pè lọ́rẹ̀ẹ́ àmọ́ pọ̀ta ni tí wọ́n wàá tú gbogbo àṣírí wa síta nínú ìrìn àjò wa. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe dé, mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ àlàyé yẹn, kí wọ́n á mú láti ìpínlẹ̀ Ọ̀dà ògùn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn títí kan Àbújá, ká mọ bí wọ́n ti ń tú wọn lẹ̀. Ibikíbi tí wọ́n bá ti ń tú wọn lẹ̀ yẹn, àwọn náà ni wọ́n wá dà lù. Ìsìnmọ̀ bóyá mo ní photocopy àwọn ìdájọ́ tẹ́ ẹ sọ pé wọ́n ti gbà ṣáájú àkókò yìí, tẹ́ bá wa tẹ̀yìn náà lè gbà. Tí ẹ bá mú wá, ẹ lè sẹ́lẹ̀ sí mi lórí fóònù tẹ́ bá délé. Gbogbo àwọn kan tí àbàbọ̀ náà nìyẹn láti máa jagun. Nínú ìgbìyànjú tiwa, àwọn ìgbowó, àwọn ìgbàlẹ̀, àwọn ìgbà kankan, ìfọwọ́sowọ́pọ̀ ẹni tó bá yàn jẹ tó gbé iṣẹ́ fún wa nìkan la máa gbà. Torí pé ẹ mọ̀ pé ọkùnrin sọ ọmọ àkẹ́lẹ́, ṣùgbọ́n ọmọ Yorùbá ni tí mo ti sọ ọmọ àkẹ́lẹ́ náà nìyẹn. Ní ilẹ̀ ogun tó ṣẹlẹ̀ yìí kò lè tójú mi sùn. Àwọn tí a sì tẹ̀ bá fa nǹkan, àwọn sì mọ̀ pé síbẹ̀ tó rọrùn fún wọn láti parọ́ fún mi àbí láti sọ nǹkan tó yàtọ̀ sí tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àsìkò tó bá parọ́ fún mi yẹn, mo nílò ẹ̀yin tí ẹ máa ń pa ẹ̀ gángan
láti dúró tán. Bẹ́ẹ̀ ni.
Mo sì máa ń nílò akin. A máa ń nílò akin. Wọ́n sọ pé ẹ̀yin lè ṣe báyìí, á gbórí yín wá lọ́la ní ẹ má wulẹ̀ dọ́dọ̀ làwọn gbé nísìn. Wọ́n fi gbàgbé lódodo tá a já fún. So àwọn tẹ́mi nílò lọ́dọ̀ yìí, tẹ́mi bá ti wá fẹ́mi ní tẹ́mi nílò, ẹ dá ìkú lọ́lọ́ lójú gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé báyìí. Mo wá fẹ́ níjọ́ tẹ̀ sọ̀rọ̀ ìta, àwọn èèyàn gbọ́ díẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ariwo sì wà, náà ariwo sì wà.
Ṣé ń ṣáà ń gbọ́ dáadáa?
Kó ṣàlàyé ẹ, mo tún kájú náà, ẹ lè sọ lẹ́kùnrẹ́rẹ́ lọ́jọ́ yẹn. Ẹni tí ẹ bá fẹ́ kó ṣàlàyé fún wa, ẹ̀yin ìyẹn wa, Ìkẹ́nnẹ́ ti wà ń bí o. Ẹ rí i pé bí tá a bá ti rí tí alàgbà gbé lọ́wọ́, ọba ní bẹ́ẹ̀ o. Alákẹ́lẹ́ tìlú Kẹ́lẹ́, àwọn olóyè wọn lọ́kùnrin lóbìnrin tí wọ́n máa wọn àwòrán ṣàṣà.
Ṣé ń gbọ́?
Ìlú Kẹ́lẹ́ wọ́n wà bí o.
Gbogbo àwọn afọbajẹ. A dẹ̀ fẹ́ gba Yorùbá nation. A dẹ̀ fẹ́ gba Yorùbá nation. A fẹ́ gba odindi ìlú. Odindi ìlú ta fẹ́ gbà yẹn. A fẹ́ kí wọ́n bá wa sọ, kán dúró lórí ẹsẹ̀ wọn, àtọba àtìjòyè Àti politician àtọ̀tọ̀tọ̀ láàrin ìlú kí wọ́n sọ wípé àṣemọ́ àfẹ́ dá dúró, ó di issue fún wọn. Àwa wá ń wò láàrin ara wa pé kí ló dé, báwo ló ṣe jẹ́ tó jẹ́ wípé àwọn tá a pè ní àwọn àgbàlagbà wa, wọn ò lè sọ̀rọ̀. Ó jẹ́ issue fún wọn láti sọ wípé nǹkan báyìí la fẹ́, a fẹ́ kí ilẹ̀ wa dá dúró. Wọ́n dẹ̀ kán dẹ̀ dúró dé, torí pé wọ́n ti mọ̀ wípé ìyà tó ń jẹ lóòótọ́, ń jẹ ọmọ káàárọ̀ oòjíire lóòótọ́ lóòótọ́, ìyà yẹn pọ̀. Àwa wá ń wò ó, ó ń jọ wá lójú, ó ń yà wá lẹ́nu. Ẹ ti ẹ̀ dúró ná, ṣé a ti bira wa wípé issue tí wọ́n ní nínú ìlú kọ̀ọ̀kan gan, ó ń jẹ́ problem fún wọn láti solve, ká máa ní odindi gbogbo àgbáríjọ?
Ẹ pẹ́ fún wa o, Ọlọ́run á fún yín ṣe o. Ìkọ́ni kọ́ yín lẹ́sẹ̀ o. Bàbá rẹ̀ ní tó máa torí yín ṣògùn àfijẹ́.
Bẹ́ẹ̀ sì rèé, bá a fi tiwọn ṣe, problem ni. Bá a tún ṣe fi tiwọn ṣe náà, problem tún ní lẹ́gbẹ̀ẹ́ kan. Báwo la ṣe fẹ́ wá ṣe téèyàn mẹ́ta máa dúró méjì méjì?
Ọ̀rọ̀ tó wà kẹ́lẹ́, mo rò pé ẹlẹ́kẹ̀rin rè tí wọ́n destroy gbogbo property wa, tí wọ́n ṣe àwa ní ṣàkóso.
Ṣé ń gbọ́?
Bá a yẹn sọ̀rọ̀ bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn èèyàn bíi mẹ́ta ṣì wà ní hospital tí a lè fi fídíò wọn hàn yín tí wọ́n ṣá ní ṣàkíṣà. So ilé 27 ò ní wọ́n fọ́, 27 houses, ṣùgbọ́n èyí tí wọ́n tó destroy jù tèmi ni. Wọ́n fọ́ gbogbo máa rí roof lé mi ni, torí slate mo fi kàn wọ́n.
Tẹ́rì ọmọ aládé, ẹ káàbọ̀ mọ́ àbí sàdẹ̀mí.
Igi gbogbo ẹ̀ ó wà lórí ẹ̀ tí wọ́n ṣe ń jù sínú ilé, tó bá fọ́ slate lókè, ajá sínú yàrá, ajá sínú ilé. Èmi àtìyàwó mi la wà nínú ilé. Ṣùgbọ́n kí ni à ń dù ọ̀rọ̀ bá anọ́ba yìí ti wà lórí ìtẹ́ láti 13 years ago tí ó ti gba.
Délé Thomas, ẹ káàbọ̀.
Even gan during the tenure of the Amosu, wọ́n try pé wọ́n gba ẹ̀kọ́ lé bàbá kúrò lórí ìtẹ́, but agbàdájọ́ pé torí Amosu stop salary bàbá for almost 3.5 years tí ò sanwó fún, nítorí àwọn tó wà níbẹ̀, àwọn tó wà nídìí iná yẹn, ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n jẹ́. So wọ́n ní kó destroy ọba, but ìdájọ́ gbà. Wọ́n ní kí Amosu lọ san compensation fún bàbá yẹn, kó san gbogbo arrears ẹ̀ fún papọ̀. So arrears ẹ ó yà lẹ́nu pé gómìnà ń gbà yẹn, Amosu, ó appeal síbàdàn yìí, a tún wá sí appeal court, bàbá tún wìn ní wọn bẹ́ẹ̀, wọ́n ṣẹ̀ wá san arrears wọn fún wọn papọ̀. But yet náà, gbogbo ìgbà yẹn, wọ́n ṣe ń fọ́lé wa nìyẹn, tí wọ́n ṣá wa, tí wọ́n ṣe èmi irú èmi yìí sìn, wọ́n ti ṣá mi lóye gbà.
Ṣé ń gbọ́?
Vuoi dare quel tocco in più al
Wọ́n ti ṣá wọn ládàá lóye ìgbà.
Trovi articoli unici.
Kẹ́ lè imagine.
Irú èmi yìí sìn, wọ́n ti ṣá mi lóye gbà.
Láwọn àgbààgbà wa o, olóyè ìlú o.
Ti ṣá gbogbo àti wà ní.
Wọ́n ṣayí ládàá.
Wọ́n ń ṣá wọn ní. Ọmọ ìlú sọmọ ìlú nìyẹn, ọmọ ọ̀kẹ́nẹ́ sọmọ ọ̀kẹ́nẹ́ nìyẹn. Kò ń ṣe ọ̀rọ̀ Fúlàní o. Tí Fúlàní bá dé, ó máa rù wọ́n lọ pátápátá ni o. Mo fẹ́ kẹ́ máa understand ibi tá a ti ní problem dé nílé ayé wa nílẹ̀ káàárọ̀ òjìrè yẹn o. Ọmọ ìlú sí ọmọ ìlú lórí kíni? Lórí àjòyè àjòyè. Wọ́n ṣá àwọn olóyè ìlú, odindi olóyè ìlú ẹ́, àwọn olóyè ìlú, wọ́n ń ṣá wọn. So tí wọ́n bá àwọn olóyè ìlú tá à ń sọ yìí nìsín, kì í ṣọ̀rọ̀ disrespect tó rọ̀rọ̀ yín máa ń sú mi o. Tí àwọn Fúlàní tó bá bọ́ sọ́wọ́ Fúlàní, ó ti tán nìyẹn, àbí?
Wọ́n tún ṣàyàn láàárọ̀ yìí.
Pé kọ́ máa lọ máa pa gbogbo supporter kábíyèsí. But ńgbà tá a bá fa case títí, tá a bá fà á, tá a bá dé Eléwéran, ibẹ̀ náà parí ẹ̀ tí wọ́n ò wẹ́, wọn ò prosecute wọn rí. Àwọn tá à ń sọ yìí, àwọn SAN wọn ni wọ́n máa pe kọmíṣánná, máa pe gómìnà. Gómìnà á sọ fún àwọn ọlọ́pàá pé kọ́ máa forward case yẹn, kọ́ máa gbé lọ sí court. Àwọn kọmíṣánná láti máa sọ fún wa pé ọ̀rọ̀ yìí lọ́wọ́ òṣèlú nú.
Àti mo fẹ́ béèrè náà nìyẹn.
Ó gbé lọ́wọ́ òṣèlú nú. Governors wọn ò dáhùn. Wọ́n
Ṣé ti gbọ́? Àti ìgbà ayé Amósùn ni wọ́n ti fẹ́ yọ bàbá yẹn kúrò lórí oyè. Mo fẹ́ ká máa forí wa máa analyse ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ìgbà tí bàbá yẹn, tí àwọn olóyè tí wọ́n dúró ti bàbá, bàbá yìí ló yẹ lóyè, kí lẹ fẹ́ yọ bàbá fún? Àtúndúpẹ́ náà lọ́wọ́ àwọn bàbá yìí náà lẹ́gbẹ̀ẹ́ kan o, ṣùgbọ́n ibi táwọn ti ṣe mistake, táwọn ti bùkù, mò ń bọ̀ wá sọ o. Àdúpẹ́ lọ́wọ́ wọn torí wípé yes, bóyá ìlànà tí a mọ̀ nílẹ̀ kóòtù òjìrè tó jẹ́ pé Ifá ló yan ọba ló fi yan bàbá ni wọn ò fi jẹ́ kí Amósùn yan bàbá ló kúrò lóyè. Ìyẹn dẹ̀ ṣe kí ni, ó tún fi owó salary bàbá, ó tún fi jẹ bàbá ń yà. Bàbá ò tìtorí ẹ̀ kó yẹ̀ gẹ̀rẹ̀. Wọ́n jọ gbéra wọn lọ kóòtù, bàbá win ní ìkíní, bàbá win ní kejì, ṣùgbọ́n wọn ò fi bàbá lọ́rùn sílẹ̀. Lẹ́yìn tí Amósùn tún kúrò ńbẹ̀ náà, wọn ò tún fi bàbá lọ́rùn sílẹ̀. Ṣé ìyẹn ò máa sọ nǹkan kan fún wa? Ìyẹn ni wípé wọ́n fẹ́ kí bàbá kúrò ńbẹ̀ as usual, kán wá fi ẹni tí wọ́n bá wù wọ́n sí, kí wọ́n lè máa ṣe kí ni, kí wọ́n lè kápá ìlú yẹn. Ṣó ti ń yé yín bẹ́ẹ̀ yẹn? Kí wọ́n lè ká ipá ìlú yẹn, kí wọ́n lè ṣe ìlú yẹn bó ṣe wù àwọn, because nínú gbogbo ìlú tí àwa náà mọ̀ tó jẹ́ wípé ẹni tí ò tọ́ nípò òun ni wọ́n fi sí, eku ò ké bí eku ń bẹ̀ o, ẹyẹ ò ké bí ẹyẹ ń bẹ̀ o, ọmọ èèyàn fọhùn bí ọmọ èèyàn ń bẹ̀ o. Nǹkan tó bá wù wọ́n ni wọ́n fi, aṣọ tó bá wù wọ́n ni wọ́n fi wọ́n hàn nínú ìlú yẹn. Òun ni àwọn bébí bàbá yẹn ti dàgbà, ó ti ń pẹ́ jù, ṣó ti yé yín? Àwọn dẹ̀ ti ní plan táwọn fẹ́ ṣe nínú ìlú Ìkẹ́nnẹ́, so they want to get rid of him. They want to do away with him káwọn lè ṣe kíni, káwọn lè ní chance láti wá ṣe nǹkan tó bá wù wọ́n nínú ìlú Ìkẹ́nnẹ́. Ìyẹn ni wọ́n ṣe ń ṣe kíni, ni wọ́n fi ń ṣe kíni, ni wọ́n fi ń disturb bàbá yẹn, ni wọ́n fi ń fi wàhálà, ìṣòro àti ìdààmú sínú ìlú fún bàbá yẹn.
Lọ́wọ́ òṣèlú nú. Governors wọn ò dáhùn, wọ́n wà lẹ́yìn wọn.
Wọ́n wà lẹ́yìn wọn because àjọmọ̀ wọn ni. There's something ṣẹ́rí, there's something tó jẹ́ nǹkan kan bí nǹkan, what's it called, àlùmọ́nì, whatever tí wọ́n fẹ́ fi ìlú yẹn ṣe àbí tí wọ́n fẹ́ mú nínú ìlú yẹn. But so long tí bàbá yẹn bá wà níbẹ̀, bàbá yẹn ò ní gbà. Bó ṣe ti subject gbogbo àwọn ìlú yòókù tí wọ́n ti subject, tí wọ́n ti successfully subject, wọ́n fẹ́ subject yẹn náà.
Gbogbo ayé kan ní nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo ìta ìbò ń sọ yìí sìn tó ti ń ṣá wa, tó ń fọ́lé wa láti Friday sìn. Gómìnà sọ fún un gbọ́. Kọmíṣánná wá. Kì í lè jẹ́ pé bóyá àwa náà lè retaliate, tá bá retaliate, lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ máa bẹ̀rẹ̀ sí ní kó wa. Because they were in their support. So ìyẹn la ṣe ní òkè ká ké gbàjarè síta. Ọba tí wọ́n torí ẹ̀ ń jà yìí, ẹni tí wọ́n torí ẹ̀ ń jà, òun pẹ̀lú ọba kọ́, òun pẹ̀lú kábíyèsí kọ́ ló du position. Àwọn pẹ̀lú bàbá ẹ̀ ni wọ́n jọ múlẹ̀. The same family ni wọ́n tí wọ́n mú sílẹ̀, which I belong to the family. Torí ẹ̀ mo ṣe jẹ́ olóòtú ọmọọba of Ìkẹ́nnẹ́. So now, inú family náà ti mú kábíyèsí sílẹ̀. Wọ́n ti bàbá tí òun yẹn, àwọn opposite side ni wọ́n mú un sílẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ mú sílẹ̀, wọ́n fẹ́ enforce ẹ̀ lé wa lórí, but ìlú ò gbà kọ́ enforce ẹ̀ lé wọn lórí.
You see am?
In the sense pé àwọn tí wọ́n fẹ́ enforce ẹ̀ yẹn, àwọn.
Ń sọ pé nínú ìtàn pé àwọn ni àkọ́kọ́ nílùú yẹn, wíwẹ́rà fún wọn bá wa dó ni. Àwọn kọ́ ló nílùú, àwa la nílùú. Mo kò kọ́ ló nílùú. Wọ́n ṣe case yẹn, wọ́n ṣe dé Supreme Court, they fail, and we have all the documents tí wọ́n fi fail nígbà yẹn.
You see am? Ọba tó wà lórí oyè nílùú Ìkẹ́nnẹ́, now I'm getting it very well. Ọba tó wà lórí oyè nílùú Ìkẹ́nnẹ́ àti bàbá arákùnrin tó ń dà lóru yìí, òun ni wọ́n jọ du oyè ọba yẹn. Kò wá bọ́ sí yẹn lọ́wọ́ torí pé àwọn afọbajẹ, wọ́n wà very smart láti rí wípé wọ́n fẹ́ enforce ẹni yìí sí àwọn lórí ni. Àwọn dẹ̀ wò pé káwọn ṣe bó ṣe ń ṣe kó lè bá ṣe kíni, kó lè bá rí bó ṣe yẹ kó rí.
So nígbà tí ọba yìí lè fẹ́ jẹ, a dẹ̀ pé ra wa nínú ìpàdé láti fún àkọ́ yìí for 25 years.
Ṣé ń gbọ́?
Sọba for good 25 years la fi ń pàrà kóòtù tá à ń ṣe gbogbo ẹ̀. Kí ni adé fà ókè apàdà wálé fọmọ ẹlòmíì? Ẹni tí àwọn sọ yìí, bàbá ẹni tí ó lóun fẹ́ jọba yìí, bàbá ẹ̀ kúrò láì sára ẹ̀ gbà yẹn pé òun ti jọba láì gbàṣẹ, láì gba ìwé ìjọba.
Bó ṣe ṣe ní Ògbómọ̀ṣọ́, bí Gandhi ṣe pronounce ara ẹ̀ lọ́ba, at the end of the day, wọ́n ṣe kí ni? Wọ́n enforce ẹ̀. Ṣé bójú wa lálẹ́ yìí, ìran la máa fi rí.
Ẹni ẹ̀ẹ́dì àṣà another man ní side tàwọn ìyẹn náà dìde pé ok, nígbà tó ti ń ṣe báyìí, kó náà ṣe báyìí. So wọ́n dìjọ kó àwọn méjèèjì kẹta ló fi wọ́n jọba. Wọ́n kó wọn lọ sí ilé ìwẹ̀rọ. Ọpẹ́lọpẹ́ mi sáwọ́lọ́ ń gbà yẹn, òun ni ó gbẹ́sẹ̀ lé ọ̀rọ̀ yẹn pé kí wọ́n dá wọn padà pẹ̀lú Ṣọfọlá SAN. Àwọn ni wọ́n bẹ̀ fún wọn, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀. Wọ́n wá sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ mú orúkọ wọn wá sí chieftaincy mọ́, àwọn méjèèjì yẹn, ṣé because wọ́n ti lu òfin, pé kí àwọn ẹbí tí àwọn ìdílé tí oyè yẹn kàn, kí wọ́n lọ mú ọmọ oyè tuntun míì wá. So a lè jókòó nínú meeting ẹbí wa, a lè sọ, a lè wò sí pé ẹnìkan ṣo tó kù nílẹ̀ ní ẹni tí ọba tó wà níbí yìí, wọ́n ti jọ ń dùn, òun nìkan ló kù nílẹ̀, àwọn tó kù ti kú. Ok, ẹ jẹ́ ká fi orúkọ ẹ̀ sí, ká mú lọ fún wọn. Gọ́nà ní àwọn gọ́ọ̀mẹ̀ntì ní ká má mú orúkọ ẹnìkan wá, ká mú as many as possible wá.
Ní ẹ̀ silent fún mi.
Wọ́n wá ṣe screening, wọ́n wá àwọn council, gọ́ọ̀mẹ̀ntì, wọ́n rán yàn wá láti.
Ìyá mi Tóyìn Mọ̀dé, ẹ káàbọ̀.
Wọ́n mú orúkọ lọ, wọ́n yan àwọn ọba because gbogbo àwọn, wọ́n yan àwọn afọbajẹ because gbogbo àwọn afọbajẹ tá a ní nílùú ó ti kú.
Ẹ máa gbọ́ o.
Àwọn ẹlòmíì wá ń fẹ́ impose ara wọn tó dẹ̀ lè ṣeé ṣe.
Ṣé ń gbọ́? Ibi wà very very essential. Àwọn afọbajẹ tí wọ́n ní nínú ìlú, gbogbo wọn ló ti kú. Àwọn eléyìí, àwọn ẹlòmíì wá fẹ́ impose ara wọn as àfọbàjẹ. Ibi tí wọ́n ti ń ba ayé wa jẹ́ nìyẹn o. Tó bá ti wá impose ara wọn tán, àwa á máa sunkún lórí social media pé ṣé bó ṣe ń jọba lẹ́bí ọba yẹn, ọba wo ló yẹ kó jẹ, ọba wo ló jẹ igbá àwọn ìkòkò bàbá aṣáṣùn, ọba á máa gbé pósí owó sínú ilé. Bá a ṣe báyé wa ṣe ń lọ lẹ ṣe rí yẹn o. Ṣe ti ń rí? Ká dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yìí àtàwọn ìyá yìí tí wọ́n stand.
Nígbà yẹn, nínú òfin ìlú wa, àwọn afọbajẹ, Òṣùgbó ni wọ́n, Òṣùgbó ló pọ̀ jù nínú ẹ̀.
Ṣé ń gbọ́?
So gbogbo àwọn tó lè wà nínú ẹ̀ yẹn ti kú, so àwọn lè fẹ́ fi ra wọn síbẹ̀. So òfin
Láyé ìgbà yẹn, àwọn afọbajẹ Òṣùgbó ni wọ́n. Ògbóni, ògbóni kì í ṣògbóni RF o, àbáláyé gidi. Ṣùgbọ́n ó mà ṣe o. Ṣe rí àwọn bàbá wa tí wọ́n jókòó yìí nísìn? Well, tẹ bá ń gbọ́ orúkọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ẹ̀rí pé orúkọ mùsùlùmí, orúkọ Kìrìsìtẹ́nì máa wà bẹ́ẹ̀. Mélòó nínú wọn tí wọ́n wá jẹ́ àfọbàjẹ́ nísìn tí wọ́n wá jẹ́ ògbóni?
Ṣé wá rí àwọn bàbá wa àtàwọn ìyá wa tí wọ́n jẹ́ afọbajẹ nígbà yẹn tí wọ́n fi kú yẹn, kì í ṣe fault àwọn náà. Ohun àwọn náà ṣe bí wọ́n ṣe ń kú yẹn, ó yẹ kí àwọn ọmọ wọn nínú family yẹn kó máa joyè yẹn ni. So tó bá ti ń joyè yẹn, inú ilédì Òṣùgbó yẹn, ọmọ yẹn ló máa máa control ibẹ̀. Grandpa Ọ̀rànmíyàn, love you so much. Mo ní kí n má disturb yín nítorí mo mọ̀ pé ẹ ní very hectic kí ló ti ń porúkọ ẹ̀, schedule ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Thank you for joining me, bàbá mi. Ẹ ṣeun gidi gan. So nínú ilédì Òṣùgbó yẹn, tí bàbá kan bá ti kú ńbẹ̀ àbí ìyá kan bá ti kú ńbẹ̀, ọmọ bàbá àbí ọmọ ọmọ nínú ìdílé yẹn gangan ni wọ́n ti máa mú. Àti kékeré ló ti máa train àwọn ọmọ wọn about the laws, tí wọ́n ti máa mú wọn rílé, tí wọ́n ti máa mú wọn mọ ìyá Àbẹ̀ní, tí wọ́n á ti máa sọ rules and regulation inú ilé fún wọn. Àwọn ọmọ yẹn ló máa wá dàgbà pẹ̀lú ẹ̀kọ́ tí wọ́n ti fi kọ́ wọn láti kékeré yẹn ni wọ́n á wá dàgbà. Tí ẹ̀yà yẹn bá wá gbéṣẹ̀, wọ́n á wá wo ọmọ tó dáńtọ́ nínú ẹbí yẹn, wọ́n á fi sí ibẹ̀. Bẹ́ẹ̀ yẹn ni kinní yẹn ò ṣe ní bàjẹ́. Ṣùgbọ́n ṣá lè blame wọn ìgbà tó jẹ́ pé Kìrìsìtẹ́nì, àwòsíbíláì, blood of Jesus, òun la ní tó pọ̀ jù láàrin ra wa. Tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nujọ́ mẹ́ta yìí, I receive calls from a whole lot of people tó máa ma sọ wípé, "Ah, my grandfather was kìnnìkan kìnnìkan ńgbà yẹn, daddy mummy mi, àwọn ni wọ́n jẹ oyè kìnnìkan kìnnìkan ńgbà yẹn." Ìdí oyè yẹn ló yẹ kó wà, ibẹ̀ ló yẹ kó wà lẹ́nu. Ṣùgbọ́n ẹ̀sìn àjòjì, afẹ́fẹ́ ẹ̀sìn àjòjì tó fẹ́ wa lọ yẹn, òun ló fà á tó fi jẹ́ wípé nínú ìlú wa yẹn, a sí nídìí oyè yẹn. Ibẹ̀ ló yẹ ká wà, àwa ló yẹ ká rọ́pò wọn. Wọ́n ní bí wọ́n bá kú, á fẹ́ẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú, á fọmọ ẹ̀ rọ́pò ni. Àwọn ìyá yẹn wo ẹ̀yìn wọn ńgbà tí wọ́n ń kú lọ. Àwọn bàbá yẹn, wọ́n wò ó, wọ́n wọnú ilé wọn, wọ́n wọnú ẹbí wọn nígbà tí wọ́n ń kú lọ. Wọ́n wò pé, ah, ọmọ wo láwàá gbé kinní yìí fún? Kò sí. Délékè ń tirẹ̀, ó ti bó ní Jésù lọ, ó ti ṣí ṣọ́ọ̀ṣì tí ò ní ìwà pé kó máa gbé gbogbo kinní yóò gbà dànù ni. Ah, báwo ni ti òrìṣà Wùnmí tó sọra ẹ̀ di Jésù Wùnmí? Òun náà ti bá ó ti lọ Mọ́kà, kò síjọ́ tí ò lọ Mọ́kà tí ó sí ní òní àbùsùbí láì. Ìyá ò bá kú láì rọ́mọ fi rọ́pò, bàbá ò bá kú láì rọ́mọ fi rọ́pò. Ẹ rí wípé nǹkan ti ṣe wá. A wá padà wá sílé lẹ́yìn ní ọ̀sán kan òru kan ní ìsìn. A wá fẹ́ kó wà stable, kó lè wà stable bẹ́ẹ̀ yẹn, torí wípé àwọn scavengers, àwọn la ní nídìí ipò àṣẹ wa. Àwọn olè, àwọn tó fẹ́ kó bàjẹ́, kí gbogbo ẹ̀ dàrú, kó polúkúmuṣu la ní nídìí nǹkan wa. Àwọn yẹn ṣe rí níbi tó máa ń dùn mí dé, àwọn scavengers yìí, àwọn ẹni bí yìí, àwọn tí wọn ò ní tọ́jú ipò yẹn jẹ̀kẹ̀rẹ̀, àwọn ló máa ń du ipò yẹn jù. Wọ́n máa ma fi kú bí kán kú sí díẹ̀ ni. Kí ló dé tí wọ́n fẹ́ fi kú sí díẹ̀? Ṣé ẹ mọ̀? Torí pé wọ́n mọ̀ pé oyin wà ń bẹ̀, ìlàkúlà dẹ̀ ló ń lọ yálà. Torí àwọn bàbá yẹn àti ìyá yẹn, wọn ò la bẹ́ẹ̀. Nítorí pé there is rules and regulations guiding them, a strict one at that, tí ò ní jẹ́ kán ṣe mọ̀nàmọ́ná. A strict rules tí ò ní jẹ́ kí wọ́n ṣe tó bá ṣòṣì, òṣì máa ṣe wọ́n. Àwọn tèmi tí wọ́n wá ní jókòó tán sọ pé àwọn jẹ́ kinní kan yìí, kò sógbó nínú wọn. Bẹ́ẹ̀ bá gbọ́ Abdulrasheed, lẹ́ẹ̀mọ́ gbọ́ Jésù Níkẹ́, lẹ́ẹ̀mọ́ gbọ́ àwọn orúkọ àjòjì lẹ́ẹ̀ máa gbọ́. Wọ́n sì joyè ìlú, wọ́n dẹ̀ fẹ́ ṣe é láti tẹ́ alálẹ̀ lọ́rùn.
Láti pé kí eku lè ké bí eku, kí ẹyẹ lè ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn kí yẹn má máa dún bí ẹranko. Ẹ rí bó ṣe ṣe bí ẹranko ni. Báwo la ṣe fẹ́ ṣe tó máa fi rí bẹ́ẹ̀? Àwọn bàbá àtàwọn ìyá tí gbogbo wọn jẹ́ Òṣùgbó, gbogbo wọn ti kú tán. Àwọn ọmọ dà? I'm very sure nínú gbogbo wọn yẹn, tẹ́ bá máa lọ wo àwọn ọmọ wọn, wọ́n ti di ìdàkudà, wọ́n ti di òṣì sínú ẹ̀sìn àjòjì. Wọ́n dẹ̀ máa ń jẹ ìyà, ìyà pele mọ́ ìyà, pọ̀mọ̀pọ̀mọ̀ ètè ìyà ní ọ̀pọ̀lọpọ̀ míì ni wọ́n máa ń jẹ. Bó ṣe ń jẹ́ tó, wọ́n tún máa rárí sínú ẹ̀ ni. Wọ́n wá máa share as testimony pé, "Ah, great grandmother mi, she was one of the kìnìkan kìnìkan nínú ìlú. Ah, Jésù ló gbà wá là ń tiwa o, Jésù ti bá wa ṣe o." Aṣọ ẹ̀ ò pé méjì o. Aṣọ ẹ̀ kò ṣe kíni, kò pé méjì o. But ibi tí brainwashing ti ba ayé ẹ̀ jẹ́ dé, kò ní jẹ́ kó rántí wípé n tí grandma ń ṣe yẹn, òun náà lẹ́tọ̀ọ́ sí. Àtúnṣe dẹ̀ ni grandma ń ṣe nígbà ayé wọn. Iṣẹ́ rere ni grandma ṣe, iṣẹ́ rere ni grandpa ṣe, iṣẹ́ odindi ìlú, bí ìlú ò ṣe ní dahoro, tí ìlú ò ní turn upside down, tí ò ní dojú kejì, ní àwọn bàbá yẹn àti ìyá yẹn ṣe nígbà ayé wọn. Ó wá tó time tiwọ láti ṣe kíni, láti gbé responsibility yẹn. Ìwọ wá ní pé o ti gbẹ̀sìn àjòjì, o ò ní lè gbé, ó wá fílẹ̀ káwọn ìkòkò ajégunjẹran kí wọ́n ba ìlú jẹ́. Ó wá rò pé ara máa tù ẹ́ níbikíbi tó o bá wà. Ara ò lè tù ẹ́, kì í ṣèpè. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń jìyà bẹ́ẹ̀ káàkiri, tá a mọ̀ pé ibi tí ìyà tó ń jẹ wá ti wá nìyẹn. Ipò táwọn ìyá yẹn wà, ìwọ ló yẹ kó wà ńbẹ̀. Bó o sí ńbẹ̀, ibi tó yẹ kó wà kọ́ ló wà. Mo rántí bàbá mi kan, mi ò fẹ́ dárúkọ wọn, àfi tó bá comment bá rúkọ orúkọ wọn nísìn, torí wọ́n lè máa wò tù mí báyìí. Nígbà yẹn tí wọ́n sọ wípé nígbà táwọn máa ń gbọ́ mi, táwọn máa ń sọ pé, tí mo máa ń sọ̀rọ̀ pé ẹ padà lọ sílé, ẹ padà lọ sílé, ẹ padà lọ sílé, ẹ ṣe kinní kan kinní kan. Àwọn wá rántí pé ọ̀rọ̀ yìí ló jẹ́ rántí bàbá mi yẹn o. Oyè kan wà nílé tó tọ́ sí àwọn níwájú gbogbo igba irúnmọlẹ̀. Do you know what he did? He went back. Nínú Òṣùgbó àgbáláyé yìí náà ni. He went back home. Wọ́n wá fún wọn ní oyè yẹn. Àwọn ni wọ́n wá, mo ṣe ń sọ orí mi dẹ̀ wú, àwọn ni wọ́n wá jókòó sí ìdí oyè yẹn. Àwọn kọ́ ló lórí o, but because of his own exposure, wọ́n wá tiẹ̀ wá reframe everything. Wọ́n wá pe gbogbo wọn jókòó, wọ́n wá educate wọn, wọ́n wá ń ṣe bó ṣe máa dáa síwájú sí àti sí iwájú sí. He tells me a whole lot of things pé kí ìlú yẹn lè ní ìlọsíwájú, that is where you should be. Fún ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, tó ṣe ń wò pé, ah, but grandma mi ni olóòtú kinní kan, grandpa mi ni kinní kan kinní kan, but ó àwọn àgbààgbà yẹn kọ́ máa lọ ranjú mọ́yàn. Wọn ò lè ranjú mọ́ ẹ. They are waiting for you to come and turn things around for good. They are waiting for you. It's just for you to get there láti sọ wípé àìmí ni ọmọ lágbájá tàgbẹ̀dọ kinní kan kinní kan. Wọ́n á kí ẹ, wọ́n á mú ẹ wọlé, wọ́n á mú ẹ wọlé. Ìwọ gan máa máa rí àwọn nǹkan tó yẹ kó o ṣe tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀. Ìwọ náà á tún máa fún wọn ṣọ́rọ̀. Àwọn àgbààgbà yẹn, they are open to learning. Nǹkan tí mo ṣe like àwọn bàbá wa àti ìyá wa nínú ìṣẹ̀ṣe nìyẹn. Kì í ṣe àwọn àgbà kankan tó jẹ́ wípé àwọn gan wọn mọ bó ṣe ń lọ. They are open to learning. They want to learn, but they want it to come from their own. They are very attentive. Wọ́n ní etí ìgbọ́, wọ́n sì láyà àgbàṣe. So far you are bringing positivity to them. So tó bá wò pé seat kan wà vacant and you're supposed to be there and you are not there, o ò lè get ara o.
But when you get there, you wish you have been there years ago. Wàá máa wish pé, ah, kí n dẹ̀ ti débì, kí n dẹ̀ ti wà ń bì tipẹ́tipẹ́ ṣá. Bàbá yẹn máa ń wò mí. We lost contact for a very long time kó tó di pé wọ́n ní, ah, mi wọ́n yín mọ́ kẹ́ ẹ pè mí mọ́ kíní kan ní, ah, àwọn tí lọ́ọ́ joyè ni o, oyè táwọn tí ń wò lọ́nkàn pé èmi kẹ̀ ẹ́. Wọ́n nígbà táwọn gbọ́n mi yẹn, kí ní ọpọlọ mọ́ wá ń lọ síbẹ̀ pé àwọn máa padà lọ jẹ́ kíní yìí sẹ́. Wọ́n ti jẹ́. He knows a whole lot of things nínú ìṣẹ̀ṣe. Spirituality, he knows it all that he needs to know. Gbogbo kọ́kọ́rọ́ tó de ìlú wọn, gbogbo kọ́kọ́rọ́ tó tu, gbogbo àwọn nǹkan tó yẹ kán ṣe láti fi mú balance àti checks and balances wá, bàbá yẹn ti mọ̀, and he is adding to it. And ẹ̀yin tẹ́ máa ń wà nínú ẹ̀sìn àjòjì, ọ̀pọ̀lọpọ̀ yín wò mí. You love me no matter how I insult ẹ̀sìn àjòjì yẹn tó, you still love me, you still want to watch me. Ẹ̀yin tẹ́ máa ń wà nínú ẹ̀sìn àjòjì, tẹ́ máa máa sọ wípé mùsùlùmí ni mí o, kìrìsìtẹ́nì ni mí o, mo kàn like kí n máa gbọ́ òòṣà tọ́lá ṣá, but mi ò wà against ìṣẹ̀ṣe wa. Àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀, àbòsí ni. Sórí nǹkan tó o like yẹn, tó o go against yẹn, tó o wá fi ààyè tó yẹ kí ìwọ wà kó ti máa dáàbò bò yẹn tó fílẹ̀ vacant, ẹni tí ò like ẹ̀, tó ready àti do away with it, tó ready àti eradicate ẹ̀, ló fún láàyè láti wọlé yẹn. Torí pé àbòsí ni. It's kúkú má better kí ìwọ gangan wọlé kó wo bó ṣe ń rí. You have four oyè opened in your father's house too, you see? You see it? You see how we languish and we expose whatever that is rightful ours to scavengers to perch on. Ẹ má bínú pé mò ń sọ òyìnbó ńláńlá, tí n bá ti ń bínú ní àwọn òyìnbó sọ nìyẹn máa wà. Nǹkan tó tọ́ sí wa tá a wá fi lẹ̀, báwo lewúrẹ́ ò ṣe ní lọ bẹ̀? Báwo làwọn tí ò tó yẹ ní bàtà ẹsẹ̀ wa, wọ́n á débẹ̀, wọ́n á babẹ̀ jẹ́. They don't care. Àwọn kan máa ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ social media, tí n bá ń sọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ pẹ̀rú, mi ò sọ̀rọ̀ pẹ̀rú. Something happened to us. Ṣé ọ̀rọ̀ social media yìí kọ́ ló ń ṣàánú mi ni? Èmi ò ṣàtọ́lá yìí kọ́ ló ń ṣàánú mi. Something happened of recent tí wọ́n ní ọba ìlú mi ṣe nǹkan kan. Ìgbà tẹ́ni yẹn sọ, mo ní mi ò fẹ́ gbàgbọ́ because mo máa ń fi ìlú mi, mo máa fi ń proud. You know what I did? Mo pe bàbá mi kan bẹ̀, mo ní, "Bàbá mi, ẹ gbọ́." Wọ́n náà gbọ́ sọ̀rọ̀ yẹn. Mo ní, "E be like say this man no know who, he no know who me I be. Ẹ bá mi sọ fún wọn, ẹ bá mi níbikíbi tí bóyá wọ́n ti fi cotton board sí, ẹ bá mi bá wọn yọ, kẹ́ sọ fún wọn kó má. In fact, ó máa dirty. Ṣé mọ̀ pé àwọn abiyamọ kan wà, pàápàá jùlọ àwọn tíṣà, bó ṣe máa ń discipline àwọn ọmọ mi ó yàtọ̀ sí bó ṣe máa ń discipline ọmọ tiwọn. Wọ́n máa tó bá mú ọmọ yẹn, ọmọ yẹn gan máa mọ̀ pé òun gan máa dọ́rùn bọ̀. Mi ò fẹ́ gbọ́ ọmọ, mi ò fẹ́ ṣe kí ni, mi ò fẹ́ gbọ́ ọmọ, àfi tí ò bá ta sí mi létí nìkan lóko. Ó ṣe kí ni, ó dẹ̀ kú síbẹ̀. That is, mi ò joyè nínú ìlú yẹn, but that is my own part that I feel I could play at any time. Tó bá jẹ́ pé nípa ọ̀rọ̀ ìlú mi, I don't joke with it. I don't know bóyá mo jẹ́ bàbá kan àbí ìyá kan láyé àtijọ́ tó jẹ́ pé ó kú fún ìlú yẹn. That is why tí mi ò fi ń fi ìpẹ̀rù báyàn ṣeré when it comes to our spirituality. Tó bá ń pọ́kùnrin ni mí ni nínú ìdílé wa, you know what I would do? Màá lọ sí ìlú yẹn, màá dẹ̀ sọ fún wọn pé èmi ni ọmọọba, èmi ni mo wà láàárín àwọn ọmọọba ìdílé báyìí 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 báyìí. Màá dẹ̀ ṣe kí ni, màá dẹ̀ wọnú Òṣùgbó ìlú yẹn, màá dẹ̀ máa bá jẹ, màá máa bá wọn mu, màá dẹ̀ wà ń bẹ̀.
Tí ọba bá ti sílẹ̀, I will make sure of it pé I'm one of their candidates. Mo dẹ̀ máa jẹ́. Tí n bá jẹ ọba, tí n bá jẹ ọba yẹn, tí n bá padà jẹ́, àbí kẹ̀kọ́ tiẹ̀ lọ fi mí jẹ adelé lásán, they will smell their anus because I will put everything straight. Everything tó ti wọ́ yẹn, mo máa straighten ẹ̀ báyìí. Ẹ̀hẹ́n, kí la rí gbọ́?
Are you cooking?
Am I cooking? It's not yet time to cook. Okay, almost time. Almost 8. Okay, I'll cook. Okay, mommy. Ṣé ebi tí ń pa ẹ́ ni? Ebi tí ń pa ẹ́? Tó bá ti jẹ́ soup ló fẹ́ jẹ báyìí, gbogbo ọ̀nà fún ẹ máa dá tòlótòló ni. Máa lọ, mò ń bọ̀. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ́
Òfin ò lè gbà.
Mo ti gbọ́.
So wọn gọ́ọ̀mẹ̀ntì wa sọ pé.
Bàbá mi Simeon Onabedisi, ẹ ṣeun.
Afọbajẹ. Wọ́n lè Àwọn afọbajẹ tí wọ́n yàn, wọ́n ní kọ́ dìbò.
Bá sàbáì. Go. Má gbá ìwé sìkì nìyẹn.
Ìyẹn council. So bàbá yìí dẹ̀ wí.
Ọwọ́ yín ò ní kàn sálẹ̀ ọ̀pọ̀, bàbá Adébísí, láṣẹ Èdùmàrè.
9 out of 11. Wọ́n lè mú ìwé yẹn lọ, ṣùgbọ́n pẹ̀lú agbára wọn, wọ́n gbẹ́sẹ̀ lé mọ́bẹ̀ pé kọ́ máa sọ result yẹn síta. But later, Gbẹ̀ngà Daniel ó dẹ̀ wò pé ó bẹ́ẹ̀ kà kóun ṣe nǹkan yìí.
Thank you, ẹ ṣeun o.
Wọ́n dẹ̀ kọ lẹ́tà sí ọba tó wà mẹ́rin pé ó ti wọ́n ènìyàn, ó ti di ọba o, so kó prepare ara ẹ o. From there, a lè ṣe everything. Wọ́n fún ní staff of office, wọ́n fún ní certificate, ó gba gazette, which I can give you here now. Ó gba gazette. So láti ìgbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ salary fún un, ó lè lọ sí àjọ lọ́balọ́ba. So ìwé ẹ̀ ní sà now. Láti ìgbà yẹn, ẹ̀yin ẹ̀ẹ́dẹ̀ lọ pẹjọ́, ẹni ẹ ò gbà pé kò ń ṣọba, kò lè àti nílùú, kò lè ṣe àbákẹ́sì lọ. Ohun ìní ní high court, ẹ lọ sí appeal court. Appeal court láwọn á sìn. Last 2 weeks láì wá síbàdàn ní appeal tí wọ́n ṣẹ̀ ní wọ́n máa fún wa ní date pé fún judgement. Judgement la lè fẹ́ àgbà, but they have seen that wọn ò lè jẹ, kò lè fẹ́ wà wọn, because ìta wá láti yìí, lọ́ọ̀yà wọn sáà wọn láti máa sọ pé òun tún fẹ́ ṣe amendment kan tí court refuse lórí struck case. Torí case wọn ti struck it out, you can't do any amendment. So pé now ká máa lọlé, another day tó bá fún wa is for judgment. Ìyẹn gbogbo ló wá wò pé ẹ̀ẹ́n, so kìíní yóò lè bọ́ sí. The only thing ni pé wọ́n pa àwọn Fúnra ẹ̀.
Kí violence ṣẹlẹ̀.
Because ilé ọba lọ́kọ́ lọ attack, ilé ọba lọ́kọ́ lọ attack. Táwọn yìí pè mí pé ẹ wọ́n attack ilé àwọn lọ́wọ́, wọ́n attack ilé àwọn lọ́wọ́, láì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Within 5 minutes, wọ́n ti délé mi. Mo ti ń bọ̀ wò wá wò wá wò wá, bẹ̀rẹ̀ sí ní fọ́n lé mi. So wọ́n yẹ kúrò tọ́tún ló bá ń padà bọ̀ táwọn fẹ́ sun mímọ́ nù lé mi.
Ṣé ń gbọ́ lódìndín olóyè?
DPO. So DPO rán àwọn ọmọọṣẹ́ jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní patrol, wọ́n lọ dúró sọ́dọ̀ kábíyèsí. DPO fúnra ẹ̀ ló wá rescue mi jáde nínú ilé.
Ṣé ń gbọ́?
On way coming back after tí DPO rescue mi jáde, wọ́n attack DPO, wọ́n fọ́ gún screen ẹ̀, wọ́n ṣá mọ́tò ẹ̀ láàké. So bá ṣe bẹ̀rẹ̀ yẹn, wọ́n rí òrùmọ́jú ni tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàwọn èèyàn wa. Olúwo tó bá yẹn ń du oyè, wọ́n láti máa sọ fún pé submit, submit. Wọ́n ṣáàmà yẹn, máa fún yín ní fídíò ẹ̀sìn to the death of point of Tí kú ni.
The point of death. Ṣé ń gbọ́?
Tí wọ́n fi gbé kúrò, tí wọ́n fi kúrò mbẹ̀.
Ìyẹn olúwo.
Bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni, ìyá mi Bukky Oguns, àwọn bàbá wa ló fà á. Àjàlá tá nà ṣe báwọn yìí náà ni. Ní ayé ìgbà táwọn bàbá wa ń já wọn bàbá wa, ṣé gbogbo eléyìí tó ṣẹlẹ̀? Ṣé gbogbo eléyìí ta ló lè ṣe láyé ìgbà tẹ́yìn bàbá wa, táwọn bàbá wa tó ti kú, tó ti lọ, irú àwọn bàbá tí bàbá yìí ń sọ wípé gbogbo wọn pátápátá wípé Òṣùgbó ni wọ́n láyé ìgbà tiwọn. Ta ló jẹ́ dánwó ẹ̀ ṣaṣọrú ẹ̀, àbí kí ló bá lọ ṣe máa ń pè dánrú ẹ̀ wò, faṣọrú ẹ̀ ṣòro, àbá lọ ṣe ń pè? Mi ò mọ bó ṣe ń pè gbogbo kìíní yìí. Ta ló jẹ́ dánrú ẹ̀ wò? Wọ́n á bá yín dán wò ó, torí wọ́n mọ̀ pé gbayawu lẹ wà bíi tèmi báyìí. Wọ́n mọ̀ pé táwọn bá kọlù yín, táwọn bá rí yín gbámú pẹ́rẹ́, pípa ni. Wọ́n mọ̀ pé ẹlẹ́mìí mi, ẹ̀mí yín ò dé bíi tèmi báyìí náà ni. Kọ́lọ́run jẹ́ kẹ́mi gbogbo wa dé. Wọ́n mọ̀ wípé ẹ lókìgbẹ́ bíi tèmi báyìí náà ni, ẹ láyé ẹta gbèsúgbètúgbètú kò sí kankan, gbọ́rọ̀ gidi báyìí lẹ́wà. Wọ́n mọ̀ pé ẹ̀ ṣáwó sánsanrú ẹ̀ ṣòro. Ẹ ṣeun jàre, ìyá mi Bísí Ọlọ́pẹ́ jẹ. Yorùbá yẹn máa ń sápá mọ́ mi lórí ńgbà mi. Wọ́n mọ̀ pé ẹ̀ ṣáwó, wọ́n mọ̀ pé gbẹ̀rì bíi tèmi báyìí ni. Wọ́n ṣe ní kọlù yìí. Ṣe rí pé ẹ̀yin lẹ fà á? Gbogbo bẹ́ẹ̀ ṣe ti ń sọ ọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe ti tó ẹ win heart mi. Ẹ̀ mọ́ wáì, ẹ̀yin àgbààgbà lùkẹ́nẹ́, ipe ẹ dúró lórí ẹsẹ̀ yín láti ilẹ̀ títí dákòókò yìí, pé bàbá tó wà lórí oyè yẹn sẹ́, òun ló yẹ tọ́ sí, òun ló máa wà bẹ́ẹ̀. Wọn ò ní gbé kúrò ńbẹ̀, wọn ò ní fẹ́ lòmíì rọ́pò ẹ̀. Ẹ fi ẹ̀mí yín dígun fún ìlú yẹn kí wọ́n má bàa ṣe kíni, kí wọ́n má bàa pààrọ̀ adé mọ́ yín lọ́wọ́. Ṣùgbọ́n ẹ bùkù àwọn bàbá wa mọ̀nìmọ̀nì bí ọ̀rọ̀ Yorùbá, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn. Wọ́n ní bẹ́rù bá kan òkè, tó bá kan ìsàlẹ̀, ó níbi tó ń gbé sí. Nígbà wọ́n ti rí yín bẹ́ẹ̀ ni, wọ́n ti rí yín bẹ́ẹ̀. Ẹ ti gbàgbé gbàmígbàmí ò yá gbà, ẹranko burúkú ń lé ní bọ̀ wá òyọdẹ. Ẹ wá kúrò ní Ìkẹ́nnẹ́, ẹ wá gba ọ̀nà ìlú Ìbàdàn lọ. Nǹkan tí mo fẹ́ believe nínú kinní yìí ni wípé torí bí mo ṣe ń wò yín yìí, tógun tógun lẹ́jọ́ máa ma fi bára yín pò. Kò sí nǹkan téèyàn ń bò lábẹ́ aṣọ kankan. Tógun tógun lẹ máa máa bára yín pò. Ẹ̀yin tẹ́ lè múra yín kẹ́ ṣára yín lójúmọmọ lọ́sàn-án gangan lóru kílẹ̀ tó mọ́. Ọmọ òru là á ṣèkà, ẹni bá fara tó bá fọ̀sán ṣe kò ní fara rẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ lè múra yín tó ti di pé gídígbò gídígbò kẹ́ lọ fèsì ara yín, physical combat. Ẹ ti lérí oríṣiríṣi síra yín, ẹ ti sa rádaràda síra yín dáadáa. Ṣé bó ṣe yẹ kẹ́ ẹ ṣe nìyẹn? Wọ́n ní àwọn àgbàlagbà ló sọ, wọ́n ní èèyàn ò kì í léku ilé ẹ̀ kó fọwọ́ rọ́. Ẹ̀yin ò tiẹ̀ léku rárá, ẹ ti fọwọ́ rọ́. Ẹ̀yin bàbá wa nílùú Ìkẹ́nnẹ́, ẹ léku rárá, ọwọ́ yín ẹ ti rọ́ ní gbogbo everywhere. Ẹ tí ẹ ní power tẹ́ fẹ́ fi léku. Òun ni wọ́n ti, ẹ̀yin bàbá wa, wọ́n ń ṣá yín, wọ́n tún ń ṣá yín repeatedly. So that means ìgbà tí wọ́n kọ́kọ́ ṣá yín yẹn, wọn ọ̀rẹ́ yín ẹ̀mí yín gbà, wọ́n tún padà wá, wọ́n tún ṣá yín náà, ó tún wọlé sí yín lára. Ààrẹ kí lẹ fẹ́ ká sọ? Ẹ̀ ń protect nǹkan tó jẹ́ ti àwọn alálẹ̀, ẹ̀ ń protect nǹkan tó jẹ́ ti àwọn onílẹ̀ ìlú yẹn, ẹ̀ ń protect justice. Ẹ wá múra. Oh. Ṣé ẹ rí, ìgbà mìíràn máa ń wà tó jẹ́ wípé ẹni bí máa ń padà borí ẹni rẹ̀ o, tá a pàdánù tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ẹ mọ̀dí torí ẹni lé gan slack ni. Ẹni rẹ̀ ó ṣe kí ni? Ó slack.
Ẹ̀yin tèmi, tẹ́ bá rántí àwọn ètò kan tí mo máa ń ṣe, tí mo máa ń sọ wípé tó o bá fẹ́ mú olè, ìwọ gan máa ṣe bí olè. Tó o bá fẹ́ mú kidnapper, ìwọ gan máa dájú jù lọ. Ayákìlà tó o bá fẹ́ mú, ìwọ gan máa sọra ẹ di payanpayan. Torí ojóbó ọ̀rọ̀ kò gbọmọ lọ́wọ́ èkùrọ́ kankan. You have to be smarter than your enemy. You have to be more cruel. Táwọn bá ní àwọn bu irú, ó yẹ kẹ́yìn gan bu ògiri ni. Táwọn bá láwọn dájú, àwọn lè wá máa ṣá yín mọ́lé, ṣé kò yẹ kẹ́yìn gan dá ọkàn kẹ́ ẹ pa wọ́n dànù? If that is what they want, tó bá yẹ pé ogun ni wọ́n fẹ́, then you give it to them in a way tó jẹ́ wípé àwọn gan fúnra wọn, wọn ò ní lè sọ wípé nǹkan tó ń nu àwọn rèé. Ẹ̀ẹ́dẹ̀ máa nà wọ́n, wọn ò ní lè ríbi sọ fáwọn èèyàn pé àníṣe lágbájá ló ń nà mí. Evidence dà? Ṣé àwa la máa máa kọ́ yín nìyẹn bí ẹni kọ́lé? Ní ìgbésí ayé tá a wà yìí gan, tó jẹ́ wípé ẹni ibi gan ó ń wá kiri, ẹ̀yin ẹni rẹ lẹ wá ń jìyà ẹ̀. Ẹ dẹ̀ fẹ́ protect nǹkan ní, ẹ wá ń sáré kiri, ẹ ń sá kolobakoloba. Ẹ gbọ́ wípé mi ò lè wá kú kan kò lè rí oyè ilé bàbá ẹ̀ jẹ ni. Ẹ ń sáré torí ẹrù ti bà yín nìyẹn, ipá yín ti pin nìyẹn o. Èmi ò sọ pé ẹ try, mo tún sọ pé in fact mo respect yín for those years tẹ́ ẹ ti dúró lórí ẹsẹ̀ yín. Ṣùgbọ́n díẹ̀ ọmọkùnrin yín ò tó. Àwọn bàbá tó wà láyé ìgbà yẹn, ògbóni ni wọ́n, òṣùgbó ni wọ́n. Ṣé wọ́n lè máa lọ máa ṣá wọn mọ́nú ilé kiri báyìí bọ́n ṣe ń ṣá ẹ̀yìn, tó jẹ́ pé tọ́bẹ́ tẹ́ bá máa ṣí gbogbo bọ́dì yín báyìí, wọ́n ti àfi bí ìgbà tẹ́ jalè rí ni. Wọ́n ti ṣá yín pa, wọ́n ti gbogbo ara yín ti bù. Tó bá tẹ èèyàn tí ò bá mọ history yín bẹ ṣe ń sọ, àfi bẹ ṣe ń sọ lórí social media yìí, tó bá rí bọ́dì yín á wò pé ẹni yìí hardened criminal ni o. Wọn ò ní mọ̀ wípé torí nǹkan ní ni wọ́n ṣe ń ṣá yín kiri. Wọn ò ní mọ̀ pé nítorí ilẹ̀ yín, torí ìfẹ́ tẹ́ ẹ ní sí ilẹ̀ yín ni wọ́n ṣe wọ́n ń bù yín kiri ní gbogbo oríkìríkìrí ara yín. Ẹ̀yin náà dẹ̀ ń dúró, ẹ̀ ń rárá gbà. Ìjọ tó bá máa ṣá esophagus yín, ẹ ti rọ nìyẹn. Ìjọ tàdá yẹn bá ba tó bá máa bà yín lọ́nà fún, ó ti tán nìyẹn. Ṣé ìyẹn lẹ̀ ń dúró dè? Nítorí pé Ọlọ́run ń yọ yín gbogbo ìgbà tó fi ń ṣá yín, kò bá ti kú dé. Ẹ̀yin náà wá ń slack, ẹ̀ ń slack. Tó bá try ẹ̀ ní pé kán wá sílé yín lóru, kán dáná sun yín mọ́lé, kán pa yín mọ́lé, kán ṣe gbogbo ẹ̀ tí kò wá successful, ọjọ́ kan wọ́n lè ká yín lẹ́sẹ̀ ọ̀gbèjì, kán pa yín. Ẹ̀ ń dúró de ijọ́ yẹn kó wáyé. Àwọn tó ń lé yín kiri, tí wọ́n dẹ̀ ti ń lé yín for years, tí wọ́n ń lé yín tí wọ́n ò rí yín mú, wọ́n ti pa àwọn kan láàrin yín, wọ́n ti ṣá àwọn kan, àwọn kan wà lọ́sípítù. Ta ló wá sọ fún yín pé kò ní kàn yín tẹ́ bá túra lẹ̀? Ẹ̀yin bàbá wa tí ẹ dáńtọ́, tẹ́ ń protect ilẹ̀ wa, ẹ máa wising up. Ojú àwa ọmọ ti là, ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe ní kíni? Ìṣẹ̀ṣe làgbà. Ẹni tó bá ní kí là á ṣe, òun la máa ṣe hàn. Ṣó ti tán nìyẹn ni? Ṣó ti tán lẹ̀ ni? Ìkẹ́nẹ́ mà ni. Ṣó ti ya sáré tán lọ́wọ́ yín nìyẹn? Ṣé àwọn bàbá tí wọ́n jẹ́ Òṣùgbó nígbà yẹn, àwọn ìyá yẹn tí wọ́n jẹ́ Òṣùgbó, ṣé wọ́n kó lọ tán ni? Kò sí kankan lẹ̀ mọ́. Ẹ̀rù ni. Kò dẹ̀ sí tí ẹ̀rù bá ń bàyàn láyé yìí, òun ni the greatest weapon. Ẹ̀yin bàbá wa àtìyá wa, òun ni the greatest weapon. Èmi ò mọ̀ pé àwọn àgbààgbà tó dá báyìí wọ́n sì wà ní ilẹ̀ káàárọ̀ òjìrè tí wọ́n ń fi ẹ̀mí wọn dí igun pé kí ilẹ̀ yẹn má bàjẹ́. Torí ẹ̀ mo ṣe máa ń là á pé abáyìí mọ̀ àwọn àgbààgbà tó da kọ̀ọ̀kan máa wà níbì kan. Fear is the greatest weapon. Tó bá ti fi fear sí inú you and you are scared and you are showing that you are really scared, you are already conquered. Wọ́n ti conquer ẹnìyẹn. Even though you are scared, don't show it. Do you think, ṣe máa ń rò wípé bí kìnìún ṣe lágbára tó nínú igbó yẹn, kò kí ń bẹ̀rù ni?
Bọ́ kò kí ń ṣò ìbẹ̀rù ẹ̀, ó sì máa tó bá lójú ìbẹ̀rù gan, á tún máa bú ramúramù ni. Bó ṣe ń bẹ̀rù tó, ó tún máa sì máa bú ramúramù láti jẹ́ kí whatever tó dojúkọ yẹn máa jẹ́ kó mọ̀ pé king of the jungle ló ń bá pò yìí. Ẹ ti wá sọ pé kán gbà yín, ipa yín ti fẹ́ pin nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́n wọn délẹ̀.
Wọ́n rò kó ti kú ni tí wọ́n fi gbé kúrò, tí wọ́n fi kúrò bẹ́ẹ̀.
Ìyẹn Olúwo.
Bẹ́ẹ̀ni, ẹni àwọn tó tún wá wá síbẹ̀ pé wọ́n jẹ̀ wá ṣe bàbá ìkókó bí akọ́lẹ̀ ẹ̀ wọ́n ṣàgbogbo wọn jáde jáde ni. So bí wọ́n ṣe ń ṣe kiri nìyẹn. Àwọn tó lè wà lẹ́yìn wọn, ẹ bá fẹ́ dárúkọ wọn, máa dárúkọ wọn, kò sí nǹkan fẹ́ ṣẹlẹ̀. Because àwọn òwe àwọn àgbàlagbà, wọ́n ní tí ilé bá tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà.
Ìyá mi ajínrere ìṣẹ̀ṣe.
Tó bá dàgbà, abalẹ̀ jẹ́.
Ẹ káàbọ̀ mọ̀.
Yes, àwọn tó ń ba Ìkẹ́nnẹ́ jẹ́ right now, ọmọ ẹrú ìlú ni wọ́n. Tí àdẹ̀mọ àwọn tó àwọn family tí wọ́n rà wọ́n wá lẹ́rú, wọn sọmọ ìlú.
Ẹ o ti dà bẹ́ẹ̀ sì pé wọ́n lọ́mọ ẹrú yẹn, ẹ má wulẹ̀ dárúkọ wọn mọ́. Ẹ fẹ́ mi lórúkọ wọn.
Ok sir.
Ṣùgbọ́n ẹ máa fi àwọn èdè tó bá wù ní ṣàpèjúwe wọn.
So àwọn gbogbo ló ń da ìlú rú, wọ́n fẹ́ ba ìlú jẹ́, wọ́n fẹ́ sọra wọn di ọmọ ọba. Nínú ọ̀rọ̀ náà sọ yìí, nígbà tá a wà ní family house tó ní ìkówapò, wọ́n ń bèèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe jẹ́ nínú family yìí. Ó ní àtọ̀tún ìtòsí ló fi wà náà. Wọ́n ní àṣà ò, ó ní apá ìyá, apá bàbá. Wọ́n ní kó ṣàlàyé, kò rẹ́ láyé ṣe, because ìyá tiẹ̀ ni wọ́n bí ní Ìkẹ́nnẹ́. Àwọn forefather ẹ̀, they are from Iléṣà.
Ṣé ń gbọ́?
So àwọn ọmọ, but he has money. So òun ni ó ṣe ó fi ń kó àwọn èèyàn jọ, and there's a guy too tó jẹ́ pé òun ti ó ti wà overseas, tí àwọn èèyàn ò mọ kankan, wọn ò mọ ìlú, wọn ò mọ anything, wọn ò mọ ìtàn kankan. Ìyẹn wọ́n ti gbé yẹn mọ́ra. Ìyẹn ló ń ràdá fún àwọn èèyàn pé kọ́ lọ́ máa ṣá wọn.
Ṣé ń gbọ́? Ó lè ta kò lè jà tó lè lé ò bá jà. Ó lè ta tí forefather ẹ̀ wá láti Iléṣà. Ó ṣe kí ni? Yorùbá Ìmọ́lẹ̀ Adúláwọ̀, ẹ káàbọ̀. Ìyá mi Esther Adéọlá Ọlákìtàn, ẹ káàbọ̀ mọ́. Kò sí awo mọ́, àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ti tójú bọ awo. Àwa náà mọ̀ yẹn náà là ń sọ látàárọ̀ tí ẹ ti sú mi. Ó ti sú mi bí tá a ti fẹ́ mọ́rọ̀ yìí, kò tí yé mi. Now, eléyìí tí forefather ẹ̀ wá láti Iléṣà, òun ló ń dà lúrú, ṣùgbọ́n with the help of ọmọ ọkọ ìlú tó wà ní overseas, tí ìyẹn ò mọ history, tí ìyẹn ò mọ history, òun ṣàfẹ́jọ́ ọ̀rẹ́ ọba náà ni. Ó dẹ̀ ń ràn án lọ́wọ́ láti send owó fáwọn tó máa fi àdá, tó máa máa ràdá fáwọn tó máa fi àdá bayé ìlú tiẹ̀ jẹ́. Ṣé ẹ ti rí nǹkan tí mo máa ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí mo máa ń sọ fún àwa ọmọ ọkọ wípé pàápàá jùlọ ẹ̀yin brọ́dà wa àti sísà wa tẹ́lẹ̀ ń ṣe ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam yìí náà ni. Ẹ má máa jẹ́ kí Fúlàní máa sá sábẹ́ ẹ̀sìn Islam láti máa fi sọ wípé ó yá lọ bàjẹ́, ó yá tì í, òun ní kẹ́ ẹ tì síwájú. Ìbọn ọmọ ìyá ni wá nínú ẹ̀sìn, ìwọ lọ bá yá àwọn ọmọ ìyá ẹ̀ jẹ́, lọ bá yé ilẹ̀ ẹ jẹ́. Ẹ má máa gbà fún wọn. Tẹ́ ẹ̀ bá wà ó, tẹ́ ẹ̀ bá wà attentive enough, tẹ́ ẹ̀ bá lu ọpọlọ, ẹ rí wípé ẹ ní lè mọ̀ wípé kì í ṣe Islam ni wọ́n ń jà fún, wọ́n ń tì yín síwájú pé kẹ́ lọ bá tara yín jẹ́ ni. Bí irú Àlìfùlání, ẹ rí wípé gbogbo ọ̀rọ̀ tá a sọ sí kò ní fèsì ni. Mo sì máa sọ̀rọ̀ sí o, mo fẹ́ ṣe fídíò kan fún, kò lè ju 10 minutes lọ. Kò ní fèsì. Báwo ló ṣe fẹ́ fèsì? Ṣó fẹ́ sọ fún mi pé bàbá àwọn bàbá ńlá kù pọ̀nrípọ̀ gbá ìwọ̀n kì í ṣàpàyàn ni? Àbò fẹ́ wá bú pọ̀nrípọ̀ gbá àwa Yorùbá, káwọn Yorùbá tó wà lábẹ́ ẹ̀, tó ti yé yín, torí bí gọ sábẹ́ wọn, kán wá sọ wípé Àlìfùlání, ṣebí mùsùlùmí ni wá, ó dẹ̀ ń bú àwọn pọ̀nrípọ̀ bá Yorùbá fún nǹkan tó ṣe yìí, àwọn ti kúrò lẹ́yìn ẹ̀ because ó need the support wọn.
láti fi bá ilẹ̀ Yorùbá jà. Ṣe rí pé bó ṣe ń ṣe nìyẹn? Kò tí ì yé yín. Àlìfùlání ò ní ever bú mi kó padà wá ṣe ṣóò fún mi, kó wá sọ fún mi wípé gbogbo nǹkan tí mò ń sọ nípa bàbá ńlá kù pọ̀ nípa gbá òun, kóun náà tún wá kí ìpọ̀nrín tèmi fún èmi. Kò ní ṣe bẹ́ẹ̀, torí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá tóun sì ń seek validation yín láti fi kọjú ìjà sí àwa ọmọ ìyá yín tá a jójúlówó ọmọ ìyá yín. Ṣó ti yé yín? Kò ní fẹ́ kóun sọ àwọn ọ̀rọ̀ yẹn kó wá dàbí pé ẹ máa wá kọ̀yìn sóhun pé lóòótọ́ lóòótọ́ o fẹ́ sọ di ìjà Fúlàní àti Yorùbá àbí? So àwọn ti rántí wípé yes, kò fẹ́ kán gbọ̀yẹ́ pèpè kí iye wọn kó sọ, so kò ní fún mi lésì. He knows what he's doing. They know how to play their game. They know how to be very deceitful. Sórí bí àwọn ìdílé mi bó ṣe wà yẹn, bí ìdílé bàbá, ìdílé ìyá, bóyá jẹ́ wípé bóyá àgbà tira wa àbí nǹkan kan, tó bá délé ní as outsider pé ó yá ká wá lọ máa babẹ̀ jẹ́, kí wá lọ máa babẹ̀ jẹ́ àbí kíní kan pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ torí ẹ̀sìn, èmi ò ní bá ẹ ṣe o. Bẹ́ẹ̀ ni, torórí mi pé. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan láàárín ìdílé mi, mo sì ń sọ́dọ̀lá, orí wọn ò pé. Àní mi inú wọn tó bá ní kó wá pa mí, kò ní mú mi láti bí síbí, torí ẹ̀sìn mùsùlùmí ó ti bà ayé wọn jẹ́ gidi gan. That is what àwọn àjòjì tí wọ́n lè ṣe. You have to beware of àjòjì tí wọ́n lè ṣe sí àárín ọmọ ìyá. They will make you destroy yourself and they will laugh at you for doing so, because they manipulate you, but you are not as wise as you think you are láti lè tètè mọ̀ wípé àwọn people yìí manipulate me, because when you try to play the same card with them, ọmọ ò lè jẹ lọ. Ó yá, sọ fún Àlìfùlání kó bọ́ síta kó wá máa sọ̀rọ̀ against àwọn Fúlàní tó ń pààyàn, tó ń jíyàn gbé. Have you ever seen him done that? He would never. Ṣé kò rí bí Miyetti Allah ṣe ń ṣe? Tell him to come and say it. Níbo ló ti máa ṣe? Ẹ ti ẹ̀ jẹ́ kó bọ́ síta kó wá ṣe wáàsí pé ẹ̀yin Fúlàní tẹ̀ ń jíyàn gbé o ní gbogbo ìgbèríko o, kó wá fún wọn ní lecture nǹkan tí Kùránì sọ nípa ajínigbé. Ṣẹ́rí kó ṣerú ẹ̀rí ni? Kò ní ṣe é, torí pé òun ń fẹ́ bẹ́ẹ̀. Kán ní Fúlàní kan ló dúró yìí, ó ń pààyàn, ó ń jẹ̀yàn, ó ń ṣe èèyàn, ó ń bọ̀ ọ̀yàn jẹ. Ibo lẹ ti fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ pé nǹkan tó ṣe yẹn ò dáa? Ṣùgbọ́n ẹ̀yin tọ́pọlọ yín ò pé, tẹ́jọ́ mọ Yorùbá, lẹ́ máa sọ pé ẹ bí Fúlàní, bí Àlùfùlání ṣe sọ pé òun fẹ́ excommunicate ìyá òun àbẹ́ extradite àbẹ́ extradiate ìyá òun yẹn, ẹ máa ní ẹ̀hẹ́n kọ́lọ̀ ń fún ṣe kálà fún ṣe kó wá excommunicate ìyá yín àbí kílẹ̀ pé, nítorí pé orí yín ò pé. Ṣé ẹ ti rí ọmọ ọkọ gangan fúnra rẹ̀, òun wà ń lo òyìnbó, ọmọ àlè atokowábalẹ̀ jẹ́ ọmọ òun wà nínú ìlú, ó wá ń lo ọmọ ọkọ, ó fi ń ṣe kí ni, ó fi ń bayé ìlú jẹ́. You see it? You see? Tá a bá ń sọ wípé ọpọlọ ẹlòmíì ò gbéwèé, tá a bá ń sọ wípé ọpọlọ ẹlòmíì ó kàn ní orí ni, ó empty. Ṣé ti rí? Ṣé ti rí? Ẹni tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìlú ẹ̀, tí ò tiẹ̀ kò kì í ṣọmọ ìlú, ó dẹ̀ ń lo ìwọ láti fi bàlú jẹ́, and you're falling for it. And tó bá dẹ̀ ń pe ọkùnrin àbí tó bá ń pe èèyàn ọlọ́pọlọ pípé, ìwọ náà á yọjú, whoever that person might be. Nígbà tí a fẹ́ gba Yorùbá Nation, tá à ń pariwo Yorùbá Nation nígbà yẹn tó ń gbóná girigiri, ṣe bẹ́yìn mùsùlùmí yìí làwọn Fúlàní lọ sá sí yín lábẹ́tẹ̀ ní pé wọ́n fẹ́ máa rúbọ ní o, orí olókun, orí òòṣà ní o, orí igbá o, orí àwo ní o. Ṣe bẹ́yìn ni?
Ṣẹ̀bẹ́ yín torí yín ò pété tó yẹ pé ó yẹ kí wọ́n run yín lẹ́ẹ̀kan náà yìí ká lè sinmi. Bẹ́ẹ̀ ni, ọmọ má pa mí, tó bá yá ó máa jẹ ọmọ má para ẹ̀. Ká lè sinmi. Ẹ mọ̀ wípé téèyàn bá ti ní alábọ̀dé kan láàrin ìlú, ẹ mọ̀ pé ìlú yẹn tó dẹ̀ jọmọ ìlú yẹn, ẹ mọ̀ pé ìlú yẹn àti ní ìlọsíwájú ẹ̀ ó ṣòro gan. Nígbà tí ọmọ kan ń send owó sílé fún olórí burúkú ọmọ àlè láti kó owó sí àwọn èèyàn lọ́wọ́ pé kó lọ ra àdá, kó máa ṣá àwọn ọmọ ìyá tiẹ̀, kó máa ṣá àwọn ọmọ ìyá tiẹ̀, torí pé kò ń ṣe nítorí tòun o, nítorí ọmọ àlè yẹn tó fẹ́ jọba, tó fẹ́ bá wọn du ipò láti ba ayé ìlú ẹ̀ jẹ́, torí tó bá jọba yẹn ó lọ bàbẹ̀ jẹ́ ni. Ṣebí nǹkan tó ní kẹ́ ṣe nìyẹn, ṣebí nǹkan tálì Fúlàní ṣe nìyẹn, ṣebí nǹkan tí wọ́n ṣe nìyẹn fẹ́yìn ọmọ Yorùbá. Wọ́n fi ẹ̀sìn play card nínú ọpọlọ yín nígbà tó jẹ́ pọpọlọ yín dọ̀tà.
So even, oh, I'm so surprised pé lánàá yìí ni a rí òkú lọ sọ wípé ó tẹ̀lé wọn jáde, ẹni tó ti lo almost like something years ní abroad, ó tẹ̀lé wọn ní nfọ́lé kiri.
Ṣé ń gbọ́?
Wọ́n lọ ṣáàyàn kiri.
Ṣé ń gbọ́? Ẹni tó ti lo 30 something years ní abroad tó jọmọ ìlú, ó wá ra àdá, ó wá sílé, ó wá ra àdá pé kí àwọn hoodlums wá máa fọ́ ilé àwọn èèyàn kí ará àta lè wá jogún ìlú ẹ̀. Is that not funny to you?
Ẹ̀wọ̀n bíi tí láìpẹ́ bàjẹ́ ní. So nígbà tí bọ̀bọ́ yìí wá ṣe tó wá síbí ní ìjẹta sà, tí ó wá sọ̀rọ̀ bí tí wọ́n ń gbọ́ lóhùn, ó ń sọ wípé kò gbọ́dọ̀ tó bá wálé wọn máa pa ní pa. Nígbà táwọn èèyàn gbọ́ tí wọ́n sọ, wọ́n pè mí, wọ́n láti pè é pé kó má wálé.
Ṣé ń gbọ́?
Kó lọ stay somewhere. Àwọn ẹlòmíín náà dẹ̀ tó pè àárọ̀ àná ló ṣẹ̀ wálé, tó lọ sùn sọ́ọ̀tẹ́ẹ̀lì nílùú bòmí. Yes sir. So that is how they are. Àwọn people yẹn, wọ́n kàn terrorize wa nílùú. Wọn ò jẹ́ kí ọba kó.
Kí yẹn rí mú mi.
Mondo di Arredissima. Un catalogo ricco di proposte.
Wọ́n kàn terrorize wa nílùú. Wọn ò jẹ́ kí ọba kó ṣe ètùtù ìlú. Wọn ò jẹ́ kó ṣe anything nílùú. So gbogbo nǹkan tó yẹ kó ṣe nílùú níṣẹ́ mi ò gbọ́ rí nílẹ̀ Yorùbá ọba ló fi yàn joyè. But àwọn people yìí ń fi ara wọn joyè. Wọ́n fi ara wọn joyè.
Ẹ èmi rò pé tó nínú téèyàn bá du oyè pẹ̀lú èèyàn tàbí tí ọba tó wà lórí ipò ọba tẹ̀yàn lọ́rùn, kò sí tó bá jẹ́ bẹ́ẹ̀. Ìtẹ̀yìn ó ṣe ni pé yóò gba ilé ẹjọ́ lọ. Ọ̀rọ̀ tó bá sì ti wà ilé ẹjọ́, èèyàn máa ń maintain status quo.
Bẹ́ẹ̀ni, àwọn ilé ìwọ̀n maintain anything.
Kí ni àdá sísá ìbàlẹ́jẹ́, kí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà ní ẹjọ́?
Kò yé wa.
Ẹsẹ̀ sì sọ fún àwọn agbófinró.
Àwọn ṣẹ́rí sà, mo fẹ́ sọ kínní kan fún yín, mo fẹ́ ṣẹ́rí ní ibi tó burú dé sà. Bàbá sọ ti àwọn ọlọ́pàá tó wà ní Kẹrẹ. Ìyẹn kékeré. Aníléléwé ran. Wọ́n máa gba gbogbo document, wọ́n á wá wọlé, wọ́n á wo sí yẹn, wọ́n á wo everything, wọ́n á take pictures. Àtúnáwó á take pictures, á ṣe gbogbo ẹ̀, wọ́n á gbà á, ibẹ̀ ló máa ń yìí sí. Wọ́n ò ní prosecute wọn.
Ṣé wọ́n wàá bà Kẹ́nẹ́ jẹ́ ni?
Àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Gómìnà gangan nísìnyí ni a fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣe, because gómìnà gangan nísìnyí, bóyá ó dẹ̀ máa dúró kí wọ́n pa gbogbo àwa tán ní Kẹ́nẹ́ ni.
Alájì.
Gómìnà Abíọ́dún.
Bẹ́ẹ̀ni.
Alájì.
Ọmọ Ìpẹ́rù dẹ̀ ni, ọmọ local government.
Ọmọ Ọ̀pẹ́rù ni.
Ló gọ́ọ̀mẹ̀ntì yẹn.
Ọmọ Ọ̀pẹ́rù ni, brọ́dà mi ni, brọ́dà mi ni. Àbí Dàpọ̀ Abíọ́dún kọ́lẹ̀ ń sọ? Nígbà tí Dàpọ̀ Abíọ́dún kọ́kọ́ wọlé, èmi rèé, Ẹ̀yin rèé. Nínú àwọn first three videos, four videos tí màá kọ́kọ́ ṣe nígbèésí ayé mi lórí YouTube, Dàpọ̀ Abíọ́dún ni mo bá wí. Ó wà ń bẹ̀. Brọ́dà mi ni, ọmọ Ọ̀pẹ̀rù ni. Ṣùgbọ́n ẹ ń pè é nísìnyí wípé ẹ fẹ́ wo nǹkan tó máa ṣe. Wọ́n ní ẹni máa dáṣọ fún yàn, ṣé kò yẹ kẹ́ ẹ wo tọrùn ẹ̀? Ṣebí tọrùn ẹ̀ lẹ máa wò, àbọ̀rùn ẹ̀kọ́ lẹ máa wò? Ṣe bẹ́ẹ̀ yẹn àgbààgbà náà ni àbúwò, àbí kò ń ṣòwe àgbàlagbà mọ́ nítorí ó sú mi. Governor Abíọ́dún tẹ̀ ń kígbe yìí, eléyìí ọ̀fẹ́ yìí, àbọ̀ nǹkan ṣe bó yẹ kẹ́ ẹ lọ sí Ìpẹ̀rù ni, kẹ́ ẹ lọ bèrè ẹ̀ wò, kẹ́ ẹ lọ gbọ́n pa ẹ̀. Tẹ́ ẹ bá wá sọ wípé ẹ tí ẹ fẹ́ lọ sí any random houses nípẹ̀rù, ẹ lọ sí agboolé ti Abíọ́dún. Èpè ni wọ́n ń gbéṣẹ́ nípẹ̀rù. A padà gbọ́ skọ́ọ̀sì. Èpè ní agboolé tiẹ̀ gangan fúnra ẹ̀, èpè ni wọ́n ń gbéṣẹ́. Ẹni máa dáṣọ fún yàn, ẹ rí tọrùn ẹ̀ wò, ẹ lọ wo tọrùn ẹ̀, ẹ wá expect kó dáṣọ fún yín. Tó bá dáṣọ àkísà fún yín gan, kẹ́ máa dúpẹ́. Tẹ́ bá rọṣọ wọ̀ tí ò bá já yín sí òò, tó máa já yín sí ìbíǹbí ọmọlúàbí gidi. Ṣé ẹni tó yẹ pé àwọn tará ilé ẹ̀gbọ́n ò rí nǹkan kan tí wọ́n tiẹ̀ pa tójò bá rọ̀ nìkan ló kù. Ẹ ti gbàgbé nígbà lockdown, ẹ ti gbàgbé ṣe bóun ló pín rice tó ti bàjẹ́ tó ń rà tó ń ṣèdí, òun ló pín gàrí tó ti dúdú sínú ilé tó ti ń fu olú, àbó nǹkan. Lẹ́yìn ìgbà tọmọbìnrin yẹn ké gbàjarè tán, tèmi tún wá ṣe fídíò lé lórí, ọmọbìnrin yẹn mà tún bọ́ síta, wọ́n mà lọ threatening ẹ̀, wọ́n lọ fi kú threatening ẹ̀. Tó ní Dàpọ̀ Abíọ́dún, ó fẹ́ káwọn ní kọ́lẹ́rà, ó máa ní ọmọ ẹ máa ní. Fídíò yẹn mo àṣìṣe ṣe fídíò dọ́là, ó mà wà ń bẹ̀. Pápápá lọmọ yẹn change ẹnu ẹ̀, ó wà lórí social media yìí. Ẹni tẹ́ fẹ́ lọ bá nìyẹn. Mo tiẹ̀ gbọ́ tẹ́tú sọ nínú conversation yìí pé he knows about it. Nínú ilé Abíọ́dún gan, wọ́n ń ṣépè fún ni, ẹ̀yin ará àta ló ń bọ̀ wá ṣe nǹkan fún. Ẹ má dira yín mú gírí, kẹ́ ẹ ṣe báwọn bàbá yín ti ń ṣe é, kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Ẹ wò ó, mo fẹ́ sáré dáná fáwọn ọmọ mi, kẹ́ ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ kí n lè rí nǹkan míì ṣe.
Àwọn náà ti wá.
Ọbẹ̀ ni.
Torí mi ní play ẹ̀ tán.
Ẹ sọ pé gómìnà mọ̀ sí.
Ó mọ̀ sí.
Kò ní mọ̀ sí.
Lẹ́tà tá à ń kọ, tá a ti ń kọ sí láyé, kò reply.
Ibo ló ti máa reply ìgbà tó jẹ́ pé àwọn tó jẹ́ tiẹ̀ gan wọ́n ń jẹ pọ̀mọ̀pọ̀ ọmọ ètè ẹ̀?
Ìkẹ́nẹ́ wa ṣẹlẹ̀ kó ìjẹta, mo sọ̀rọ̀ kọ́ fún ẹ̀gbọ́n mi, wọ́n ní ìrìn èèyàn tó gbé igbó dání báyìí ní ibi ṣe ní ìlú tiwa, igbó Colorado, gbogbo nǹkan báyẹn.
Tọmọ kójú wọn lele kán wá ṣá yín pa ni.
Bẹ́ẹ̀ tí wọ́n bá dúró bí tó bá ń tà á dúró sí ibi tó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tó ń tà. Ṣé wàá rí àwọn tó ń ti máa ń commit atrocity nígbà tí wọ́n bá ní wọ́n bá orí èèyàn lọ́wọ́ èèyàn báyìí, wọ́n borí lọ́wọ́ ẹ̀ sà, wọ́n lè fi jẹ táyé ṣe. Wọ́n borí lọ́wọ́ ẹ̀, wọ́n gbé délé wéran.
I don't understand.
Wọ́n bá orí èèyàn lọ́wọ́ èèyàn. Mo ní
Mo fẹ́ round up kínní.
Wọ́n borí ẹ̀ lọ́wọ́ èèyàn báyìí.
Ní kinní ló kù.
Orí ẹ̀dá èèyàn ó lọ gé, wọ́n wá bá wọ́n wá fi dé, nígbà tó wá dé, wọ́n wá fi jẹ táyé ṣe.
Èèyàn gé orí èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá gbé lọ.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ń rè nìyẹn nílẹ̀ Yorùbá.
Wọ́n ti mọ́lé.
Nǹkan tó ń rè nìyẹn nílẹ̀ Yorùbá. Ẹ ti gbàgbé kánsẹ́lọ̀ ọjọ́ kìíní àná tó ń fi ẹ̀jẹ̀ èèyàn tó fi ń wẹ̀, ẹ ti gbàgbé. Ṣé kò padà rí jẹ ni? Tó ń rè nìyẹn. Tó bá ti lè gorí, tó o ti gápá, tó o ti gẹ́sẹ̀, bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ àwọn ẹ̀yà yẹn tó ń jẹ́ ìyá olóṣùgbò, bàbá Òṣùgbò, tọ́jú ológbò ni nígbà yẹn, wọ́n ò ṣe bẹ́ẹ̀. Ṣèbó oníṣẹ̀ṣe ni wọ́n, wọn ò gorí, wọn ò gápá. Ó di tíǹsìn, ó dorí akáyín, àkàrà dé egun. Ẹ wá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjìrì, ẹ dẹ̀ ń lajúlẹ̀, ayé ń torí yín bàjẹ́.
Ẹ wá ń tẹ́wọ́ pẹ́. Ẹ̀yin àgbààgbà wa yìí tẹ́ jókòó yìí lójú tèmi. Ẹ wò ó, effort yín ò tó o. Mo mọ̀ pé ẹ gbìyànjú o, ṣùgbọ́n ẹ miss very essential ingredient. Ìṣẹ̀ṣe yẹn. Wọ́n ní ẹni tí ò bá ní jẹ́ ká jẹun, wọ́n máa ń se oúnjẹ, wọ́n máa ń se oúnjẹ tiẹ̀, wọ́n máa sè mọ́ oúnjẹ yẹn. Wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n máa ń pa òwe kan nílẹ̀ Yorùbá. Wọ́n á ní bó ti tọ́ ò sí mọ́, bó ti gbà ló kù. Àwọn bàbá yín àti ìyá yín nígbà yẹn tí wọ́n kọ́ tó kú nílùú Ìkẹ́nnẹ́ yẹn tí wọ́n ń ṣe ògbóni yẹn, kò ń ṣe pé orí wọn ò pé. Wọ́n mọ̀ pé human nature òun ni wípé kó rí nǹkan kójú ẹ̀ wọ̀ bí ojú kòkòrò, bí ojú kòkúrò, bí olè, bí àfọwọ́rá, bí kí nǹkan míì máa hùn, bí kó ṣáà máa aim higher. Òun ni wọ́n fi ń ṣe fi rules and regulation Òṣùgbó yẹn fi guide ara wọn. Wọ́n mọ̀ pé wọn kì í ṣe ẹni tó bá ṣe ẹni tẹ́nìkan ṣe rí, kójú ẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí. Rules and regulation yẹn, ìmùlẹ̀ yẹn bind wọn. Ṣebí bó ti tọ́ nìyẹn. Ẹ̀yin wá dé, ojú ti là, ojú ti rà bí ọ̀rọ̀ ìgbìrà, ojú ti rà. Ẹ wá ń ṣe, ẹ wá ní bó ti tọ́ ò sí mọ́, ẹ wá ń ṣe bó ti gbà. Bó ti gbà lẹ ti ń ṣe yìí. Ṣé ẹ̀yin gan-an lè fẹ̀dọ̀ lórí òróòró nígbà tẹ́ ti ń ṣe lá bó ṣe gbà? Kìrìsìtẹ́nì ni yín, Mùsùlùmí ni yín, ẹ̀ṣẹ̀ ṣe bí ti báwo, kò ṣe tutù ìlú, kò ṣe gbá, kò ṣàwo, kò ṣe kókó bábá aṣáṣùn, kọ́ lọ gbẹ̀rì. Ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ kó máa lé yín kiri níbi tẹ́ ẹ ti ń ṣe tutù ìlú, ẹ rí pé nǹkan ti dé. And then tó bá wò dáadáa, ìmí nínú ẹ̀yin bàbá yẹn tẹ́ra yín nú dáadáa lọ́pọ̀lọpọ̀. Ṣé mo wí pé Oríyọmí Hamzat béèrè ìbéèrè kan lọ́wọ́ yín? Ó ní ṣé ẹ búra, ṣé ẹ múlẹ̀ kó tó di pé ẹ wá? Ẹ dáhùn ìbéèrè yẹn o. Bóyá ẹ múlẹ̀ bẹ́ẹ̀ múlẹ̀, ẹ dáhùn ẹ o. A kàn rí pé ẹ̀ ń sọ̀rọ̀ lọ ni. Ẹ̀yin bàbá wa nílùú Ìkẹ́nnẹ́, èmi ti bá yín sọ, èmi ti bá yín sọ níwọ̀nba ní pé díẹ̀ ọmọkùnrin yín, díẹ̀ ọmọbìnrin yín kò tó o. Ẹ gbìyànjú kẹ́ ẹ fi tìṣẹ̀ṣe yẹn kún. Ẹ gbìyànjú kẹ́ ẹ gbé síbi táwọn àgbàlagbà ń gbé sí. Ẹ gbìyànjú. Wọ́n ní tágbàlagbà fi ń jẹun, abẹ́ ewé tó fi ń jẹ̀kọ, abẹ́ ewé ló wà. Èyí tó wà lábẹ́ ewé ńkọ́? Àbí kò sí nǹkan kan mọ́ ńbẹ̀? Ẹ ti palẹ̀ mọ́ gbogbo, ẹ ti jù ú nù, ẹ ti wà ní oh God bíi tirú àwa yìí. Ẹ ti wà ní oh God torí ẹ̀ lẹ ṣe ń ké gbàjarè kiri. Ẹ wò ó, ohun tí màá fi end ẹ̀ ní, gbàmígbàmí ò yàgbà. Ẹranko burúkú lé ní bọ̀ wá. Kò yọ ọmọdé gan débi ọdẹ fúnra ẹ̀. Ẹ jẹ́ túra mú. Kódò má gbà rèrè torí wípé àwa ń sọ fún yín. Torí ẹ̀ la ṣe gbogbo kíní yìí náà la ṣe ń pariwo Yorùbá Nation. Torí tá a bá gbà, ojú wa máa kára wa, ẹnu wa máa kára wa. A máa ṣe kíni, a máa lè ṣe ìjọba ara wa. A lè dànù bora wa. A lè fèsì ara wa. Nígbà tó bá yẹ, tó bá jẹ́ pé a fẹ́ géra wa jẹ, a géra wa jẹ yánnayànna, tẹ́jẹ̀ máa ṣe, tó máa máa ṣe ṣùrù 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 báyìí. Torí kó má bàa báyé àwọn àrọ́mọdọ́mọ jẹ́ ni. Ṣùgbọ́n níbi tẹ́ ẹ jẹ́ tá tó ń fìdí gbòdì yìí, kò sí nǹkan tá a lè rí ṣe fúnra wa. Àwa ò sì ní gbà pé à ní gba Yorùbá Nation yẹn. Irọ́ lẹ pa. We will stop at nothing until we actualize it. Ṣé òun mo ṣe ń sọ? Mi ò rí sọ jù báyìí lọ. Títí tá a fi máa pàdé níjọ́ mi, orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá. Olóòtú ètò Ìṣẹ̀ṣe Làgbà, ọmọ wọn nílùú Ìpẹ̀rù Rẹ́mọ. Mi nìyẹn, ọmọ jagun aṣọ. Mi lọmọ ajagun ọ̀gbàgbà tó yèrò, ọmọ ọba tó ṣekú wọn kò lọ, ọmọ ọba rékéréké bí ẹni gbẹ̀n. Ọmọ alágbẹ̀dẹ ẹ̀dú ajírọ̀lé Ifá, alágbẹ̀dẹ tó ń rọ owó, tó ń rọ ọmọ, tó ń rọ àìkú baálẹ̀ ọrọ̀. Èmi lọmọ onípàkálà tá gbé ní mádẹ́yìn. Àwa la gbògèrè títí tá ò padà lẹ́yìn wọn. Jagun aṣọ. Máa máa kíra mi, máa ṣe lóògùn ọ̀fẹ́ o. Love you all.
Love you all.
Ẹ jẹ́ agbérí ìwóyà.
Mo fẹ́ dáná.
Tí n bá ní eré ìwóyà. Ìtumọ̀ eré ìwóyà.
Náà bí mo fọ kínní yìí náà.
Òun ni ẹ tẹ́tí ẹ gbọ́ mi. Òyìnbó ní listen clearly. Ẹ jẹ́ fara balẹ̀. Ọkùnrin eré ìwóyà. Obìnrin eré ìwóyà. Ọmọdé eré ìwóyà. Àgbààgbà eré ìwóyà. Ẹni bá gbérí ìwóyà. Ìyẹn àríjẹ́rí mú. Kárí bá ti ṣe.
Àwa ará náà gbégbá.
Gbogbo ẹni gbérí ìwóyà.
Ọmọ ẹ ò ní ọkù.
Aya
Ẹ̀ màmá mi ń bọ̀, ṣẹ́jú kan ni. Anthem wàá ṣáà gbọ́ tán.
aya ẹ ò níyàn kú. Ọkọ ẹ ò níyàn kú.
Mo jẹ́ kéré ìwóyà èrìwòyà. Grandpa, mo ti ṣe tán o. Eh? Ṣé ti rí? I'm a witch woman. Àwọn aṣọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbà tá a sì gba Jésù gbọ́, wọn òbí mi dá mi lè rà á. Nísìnyí, ọkọ mi tiẹ̀ ló rà á. Mo ní ẹ̀ nígbà tí mo rí, ó wà surprising. Mo ní ẹ̀ ó ṣé o. Ṣé ẹ ti rí? Ìyá mi lèmi, but mo sì appreciate tàwọn funfun. Ṣó ti yé yín? Witch woman. Ìyẹn ni wọ́n ń pè ní pé ojú ti là.
No, I don't can do it.
Be careful, eh?
Watch out. Come, don't touch it.
Àfọmọyán lè fa.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ́rí ní ṣẹ́bò rí egungun àtàlá ní ṣẹ́bò rí òrùlé.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Adé afúnrán yí ẹ̀lùjù tí ó
Let me do it. Let me do it.
Kí ló ń ṣe ẹ́?
lásàlà tí ó fẹ́ gbà á dirí.
Let me do it.
Ó yá, do it.
Ìrànjẹ́ òde ò igi ẹ̀lù.
You want to do everything.
Yes, I want to do it.
Owó táwọn wá ẹ̀lùjù ló wà.
Ó yá, ṣe.
Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Ire gbogbo táwọn wá ẹ̀ lójú ló wà. Ìrànjẹ́ òde ògì lẹ́lùjù. Àfọmọyán lè fa o. Ébà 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 ébà. Ṣé o ti rí? Gáàsì yẹn ń waste náà, báwo ló ṣe ń ṣe báyìí? Ó yá, on it. Adẹ́sùn. Orin Ifá ti kú yẹn.
No!
Ẹ̀mí àgbọ̀n mi ẹ̀ ẹ̀yin èèyàn o.
I want to do some place.
Orin Ifá ti kúrò ní yẹ̀yẹ́.
I said don't touch it.
Ẹ̀mí àgbọ̀n mi ẹ̀ ẹ̀yin èèyàn o. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí.
Don't just look at it.
Ọ̀ṣẹ́ àwòkọ.
Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí.
Ọ̀ṣẹ́ àwòkọ. Ò ní lè ṣe ò jẹ́ ń bá ṣe ṣùgbọ́n.
Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn máa máa rí máa kọ́ o.
Tó gbójú owó kíkì, ó yá wá jójó, ó yá máa jó.
Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn máa
Gbẹ̀gbẹ̀. Mọ̀rí máa kọ o.
Mommy, mommy, questo. Ha detto
Bẹ́nìyàn bá.
ronú jìn.
maestra no, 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 non voglio.
Okay.
Ha detto non serve.
Ènìyàn ò bá ronú jinlẹ̀.
Okay. Kò lè bá wa kọ.
Wow.
Kò lè bá wa kọ o. Ee. Ó yá máa kọrin. Ee. Ó yá, tó bá ti kọrin, wọ́n máa fún ẹ chocolate. Ó yá kọrin.
Love you all.
Let me check.
Ó dàbọ̀.
Let me check.
Ṣé ń gbọ́? Ó ní kẹ́ wá fún òun chocolate, òun ti kọrin o. Love you all. Ó dàbọ̀, ẹ ṣeun. Kí ni kíní ìdẹ́ ẹ̀ ń dẹ̀? Connessione lenta, vabbè.